Gbádùn làwà. Ó ṣe á pẹ́ báyìí.
Traffic.
Oh, Kí ló ṣe?
What a party.
Ah, point and kill. Ah, bẹ́ẹ̀ tí ẹ rí.
Oh?
Gbogbo wọn máa ti yóò tiẹ̀. Ó fi yẹn lẹ́jà rẹ̀ enjoy yourself bàbá mi.
So, how are you?
I'm fine.
You guys doing well?
Oh, let me see for a jiffy.
Sorry. I beg, I won't see you.
Sorry, I'm with someone. Can you imagine?
Hello.
Hey, guys. Are you okay?
Okay.
What was that for?
I want to talk to you.
Yeah, but you saw she's
Hello, Mr. Mark.
You mad?
Ẹ èmi ò Stanley one. Ẹni tó bá ní pé tèmi bá òun kọ́bẹ̀ tó jiná ló máa ti jóná.
Ilé màmá o, mo gbádùn ẹyẹ pọ̀ gan.
Mosquito, bí mo ṣe ń wú ẹ̀yà àti wọn náà, defender àbí kí ló ń porúkọ ẹ̀?
Defense minister, mo gbéra.
Defence minister.
Ọlọ́run.
Ọkàn mi balẹ̀ gbà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àṣàkẹ́ wáyà mosquito kàkiri omi lẹ́dà o. China mosquito kàkiri omi lẹ́dà o.
Wàá gbá yìí mosquito.
Jani Versace kàkiri omi lẹ́dà. Ẹ pọ̀jù pọ̀jù àná ìpọ̀jù ọba. Bí èèyàn fi ya tíya. Bí ọkọ bá kọ́ sọ pé orí òun yà bóun bá kàn bá kàn. Ó dá ṣe fẹ́ gbọ́. Wọ́n ní after màmí kòkò ìgòdè ṣé kí ni?
Ìgòdè yẹ kòkòkò.
Ó dá tí ọkọ bá ní bá kan lòun ṣe rí à, bóun bá kan òun ìtìkàǹkò kan. Tí tó wà tó wà bí àtúntàrí ẹ̀ sálọ mú iṣẹ́ wà.
Hey, Zé mama, I dey here 24/7. Mo wà ń lé fún ẹ. Ibikíbi tó bá ní kí n lọ. Ṣẹ́ṣẹ́ tó bá rán mi, màá jẹ lájẹjù, màá jẹ anyhow. Màá jẹ anyhow, màá jẹ ju bó ṣe rán mi lọ.
Ọlọ́run, màámi, ó dààmú, ó fòrò, ó rákòbá, ó bí ẹ dìgbàdìgbà nínú ayé. Màámi ò yọjọ́ mi táyà mọ́tò, idán nìwọ̀, idán bàbá dán, idán sàjáyè, idán tó nógbe lórí, bí àkùkọ tó ń kọ láàárọ̀ tó ń kọ lálẹ́. Tiẹ̀ wà ń bẹ̀ jàre ó sáré, tiẹ̀ wà ń bẹ̀, àlàyé àlàyé àlàyé.
And it too much. After give wa, any day, anytime I dey your back.
Ọmọ Igbo, mo gbọ́ ẹ̀.
My mother, defence minister, lábẹ́tẹ̀ yìí wọn pé méjì tó bá ń gbógun bọ̀, ẹ lọ sùn, mo dúró dédé.
Àgbáyé pé kò dúró fún mi.
Ọlọ́run, my mother.
Káwọlẹ̀ káwọlẹ̀.
Ọmọ wà ń lẹ wà ń lẹ.
Wọ́n láwọn tó jẹ́ iṣẹ́ ewu náà kì í ṣe kí ni wọn kì í réwu.
Ọlọ́run.
Àwọn gbọ́dọ̀ jẹ́ kú ọbì kan.
Wọ́n ní rí bí.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Níbo? Wọ́n ti kógun wọlé, ìgboro ti dàrú.
Níbo? Ẹ gbà mí.
Ẹ no wèrè, no wèrè, sẹ́ni kì í dé bá ní ká jẹ ni. No lele, ẹ defense minister. Ẹ farabalẹ̀ o, wọ́n ló ní tabarógun ká ṣe kí ni ká lọ lé ká lọ.
Mi sá mo wà lórí àmọ́ dúró rè.
Ayé ọ̀gá ni ma ìwọ defense minister àti wọ́ ẹ máa lọ báyẹn lọ kọjú wọn.
Ẹ ní sùúrù, farabalẹ̀, kí ló ṣẹlẹ̀? Mosquito kára wọn ṣe báyìí náà. Ìdèlú kò ní ó ṣàrí mi lórí ìdúró. Àwọn òun pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn òṣèré ẹja. Kọ́kọ́ sínú àwọn kọ́ di gàzáàbà àwọn òun rán ya wọn. Ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ pàdí mi nì.
Ó yẹ kè mú.
Ó mọ̀ kọ́ lọ wá yẹra wa. Já kọlẹ̀ síbẹ̀.
Ní sùúrù jàre, ní sùúrù wa, àwọn wo ni náà local bí English kàlà ni àbí.
Aláyé bá rọjò.
Ó yá, ní sùúrù, mo tẹ̀lé yín. Ní sùúrù, mo tẹ̀lé yín.
Ó yá, Ẹ ló lè lè náà ilẹ̀ akílọ̀kùn ẹ tẹ̀lé tẹ̀lé wọn.
Ṣé ń tẹ̀lé wọn?
Ẹ kí ló fẹ́ ṣe ẹ?
Mosquito ló ṣẹlẹ̀.
Lákọ̀ọ́ni.
Ó sì dúró ni.
Àwọn gbọ́dọ̀ irọ́ mi gbọ́dọ̀ tẹ̀lé wọn. Àwọn gbọ́dọ̀ wálé káwa dílé mú. Wọ́n lè fẹ́ yá àbàrà wa bẹ̀ wọ́n bá wa lákọ̀ bí kú.
Sáré níbo níbo ayé níbo ayé níwájú ọ̀tá ni ọ̀ ní jẹ́ àwọn olóògùn ni ẹ.
Ṣé ìwọ fi ẹ̀rọ máa kú ṣá?
Eré là ń ṣe o.
That our son has committed a crime by assaulting another person in a public place.
You started it. No, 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 no. I was only defending myself, Auntie. All right? He caused it.
Sir, you really have to help us. I want to secure his bail. You know, sir, you have to help us. My son is a very responsible young man. I just don't know how he got himself into a messy situation like this.
Madam?
Sir?
The court will decide how responsible your son is.
Court?
Yes.
Has he got into that already?
Madam, your son is in serious trouble. The father of the boy he beat up is a judge, and the man has taken the case to court.
My God. What are we going to do now?
We'll go to court.
Well, Madam, I can't help you, but I can only advise you to get a very good lawyer.
Ṣé ń gbà?
Tuale, Osanle, Awa, Alaya.
Àwọn tèmi, àwọn ìyá ìyá, àwọn ọmọ mi tó ṣá prapra, kí ló ń ṣẹlẹ̀? Jókòó yẹ kí n fún yín nìkan.
Abeg come here, no be to that matter wey we come here come do.
Happen Yalaba, kí ló ṣẹlẹ̀ gangan?
Màámi, ìwọ mọ èèyàn tí ẹja rí mo gentle ìyá mi, kí ló ń ṣẹlẹ̀? Ojú yìí yóò rẹ́rìn, kí ló ń dé?
Abeg jump on that one, na the law wey we come see.
Ìlọ, bàbá àgbòrò, kó mo kò lè sílé, ó ti jáde, ó ti wọ̀ gbòòrò lọ. Ọkọ mi.
Abeg leader wa, wetin we come do for here now? We come here come find person, say e no dey. Kí la wá ṣe níbẹ̀?
No worry.
Abeg, mo dey go jọ.
No worry, I know where we go cash am.
Mo jẹ́rìí wọ́n tọ́ sálé.
Oya, oya, a lè máa Kí ló dé kan lọ?
ẹ já máa.
I really like all this kind thing o.
Ewé lè wọlé.
Ilé ọkọ mi, ẹni ọjọ́ ọkọ ìṣe kàtàfì, Àdìsá lówó orí mọ́rílé. Èmi ni mo máa lu ẹ̀gbọ́n lábàwá yìí kò sóbìnrin èmi náà.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Èmi tó ẹ pé mo ṣe máa fẹ́ more than 20, 25. I'm going to marry 15 years, 17 years, 16 years old girls. Young, young girls.
Jàre wọ́n tó ti wọ demurrage.
Ẹ gbọ́, ṣẹ gbọ́.
Ọlọ́run máìlèjì ilé ayé ẹ̀ gan kò ṣeé kó.
Ayé mi o.
Ṣo fẹ́ pẹ́ mi ni mo máa lù ẹ́ kú. Tó bá tún wá kú, àwọn ọmọ tó ẹ̀pọ̀ yìí sọ yẹn, àwọn fámìlì ẹ̀ tó dáhùn kékeré, wà láì wá débẹ̀. Máa lò wọn àwọn fá.
Can you listen to her? Can you listen to her? She said after I'm gone, she will use my brother, my junior brother, my junior, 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 junior.
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yà wa wá bí o.
You can't see me.
Abeg, we wan see you.
Ojú yìí ṣe lọ bá ṣe gbòòrò rẹ ni.
Oga, you don see my face o. Ìgboro don scatter, scatter, everywhere don scatter.
The law. Na you come find, mo talk.
Ẹ máa bọ̀.
Ṣá sórí ọkọ Ó yá ṣá.
Ẹ máa bọ̀.
Ìlọ.
Ẹ lè.
Ìró ni kò parẹ́.
Ó mọ yàn.
Kò gbá fẹ́fẹ́ kó fò lọ.
Ẹ wetin happen? Kí ló ṣẹlẹ̀ gangan?
Baba, e don happen. Na Ojuna boys from that other area, na dem come na own junction here, come dey do anyhow. Na so my own people just go there say, ah, wetin happen? Na fight come dey happen. So àwọn wá wá bá mi gbé à, ìyá o, eléyìí ti ṣẹlẹ̀. Me and Posh Daddy, we rush go down there. Make I no too much talk. When we get there, bàbá mi abeg, kí bá lọ fara ogun anyhow. Bàtà débẹ̀ bí ọlọ́pàá ṣe kó ṣubú nìyẹn o. They don take am go police station.
Wọ́n arrest Chukwu. Ẹ police station wo ni wọ́n gbé lọ?
Borí pẹ́ ni o.
Yéé!
Wetin happen?
Ah! Borí pẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Borí pẹ́.
Ṣé èèyàn kú ni?
That police station na Emmanuel be their DPO. Emmanuel. Emmanuel like money. Ó lè tàyàwó torí owó. Emmanuel ti yìnbọn sí constable kan lẹ́sẹ̀ torí ₦2,800.
You know all this one na history. Wetin happen? I wan do am na.
Ah, tá a bá máa gba àyàn lọ́dọ̀ Emmanuel, ẹ máa ná tó 5,000 nìkan o. How many people dey arrest?
Na one.
Èèyàn kan lọ́rọ̀ ni ọmọ ṣùkú.
That means pé you go pay another 2,000 for documentation.
Wetin happen? You wan write exam?
Then me I go collect 8,000.
Gbogbo ẹ̀ wá jail.
Ó jẹ́ 15,000.
Bàbá yẹn fọ̀rọ̀ lẹ̀, 10 pálí la máa fún yín.
Èmi Friday ó máa di Monday kò tó jáde nìyẹn o.
Bàbá yẹn fi yẹn lẹ̀, forget all that one.
Ok, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí, ẹ fi 1,000 sí.
Àlàyé mọ́ òde gbó.
Bàbá
10 pálí ni o.
Ṣé bàbá bá ti ń kọ́ṣẹ́ ní báńkì, wọ́n máa ń fi ó ní sẹ́yìn.
Ẹ owó dà báyìí.
A máa fi 50 kọ́bọ̀ o.
Owó wá dà báyìí.
Ẹ lè rówó gba ẹ ṣá lọ gba ṣùkú wa.
Tẹ́ḿpè.
Thank God. Mama game me. Just be careful. I don't know why I'm putting myself into all this trouble. I don't know why I'm putting myself into all this trouble. If I want to handle your case, I'm supposed to collect like 150,000. Yes. Okay, let me tell you something. The money you gave to me now, I have to add another money to give to the DPO before I can secure your release. Yes.
Oga Dilo no dey do this kind thing. Why you dey do like this? Na everybody know for this area say This police station, they no dey collect rubber for anybody and they no dey collect money. So where you come see the money wey you take pay now?
Okay, I know what I go do now. Màá dá ẹ padà sínú ilé lọ́dọ̀ DPO. Wàá tiẹ̀ mọ́lé. Màá wá withdraw pé èmi ò kì í ṣe lọ́ọ̀yà ẹ mọ́. So èmi ló ń gbó lẹ́nu.
Ah, Baba no do like that now.
Morning, sir.
Eh.
How are you, sir?
Baba no do like that now. Why you go carry me enter back station?
Wo bí gbogbo owó tẹ́ kó fún mi, mo kó sílẹ̀ lólé. Mo tún promise òkè màá tún wá fún ọ extra 10,000. Níbo ni kẹ́mi ti rí yẹn?
You know wetin we go do be say, me I will give you like 2.5 for my end.
Oh, 2.5.
My phone. Ẹ
Very good. Má wọrí, ìwọ padà sínú ilé. Lọ́ọ̀yà tó bá gbà yẹn lọ fún 2.5.
wá, ẹ wá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èmi ò láì gbogbo orúkọ báyìí náà. Mi ò gba 2.5.
Ó dà máa fún yín 3.5, 3,500.
Ṣé ní 5,000?
Ẹ jẹ́ fún yín 3.5 yẹn náà wà òkè.
Ṣé ní 5,000?
Aláyẹ gba 3 pay 5.
Officer, officer, no, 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 like this.
Ẹ ní sùúrù, aláyẹ, why you dey do like this? Okay, I will give you 3.5. Manage am now.
4.
Ó dà máa fún yín 3.8.
3,800.
3,800.
Ṣé ní 4? Máa mi ò ní time.
Ẹ ti gírí ọwọ́ yín, ẹ ti láìkí owó ju, ó dà mo ti gbọ́ máa fún yín.
Mi ò ní time. Mo ti gbọ́ kan o, tí n bá délé, if you no give me that money, I'm coming to report you back now.
Kò nídìí, ẹ ti láìkí owó ju, kí ló dé?
So, and the second condition, all your group, Osanle group, don't tell anybody. Even if you see any police, don't tell anybody at all.
Kò sí wàhálà.
Don't say anything to any police.
Ó dà mo ti gbọ́.
Mo ti gbọ́ kọ́ o.
Dílọ́ mo dílọ́ máa gá rẹ.
You see, according to section 31.
Kí la wá fẹ́ ṣe ń sìn? Torí nǹkan tí mi feel ni pé, ok, àti lọ́kọ̀ tàti dé, ó commit crime àti gbà. Ìwọ wá ni pé kọ́mọ kó lọ serve community, kó lọ máa ṣe àwọn odd jobs as punishment. Etí wo ló ń gbọ́ pé irú ọmọ tèmi ló máa lọ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? I just think the best thing is to pay somebody to go do it for him.
Mọ́ Bọ́lájí. Ìyẹn dàbẹ́ nípa ń bàlù jẹ́ ni. Ìlú Nàìjíríà táwa yìí. Ẹ má jẹ́ ká bàjẹ́, ìyẹn ò dáa.
Ọ̀rọ̀ ló là ń sọ àbọ̀rọ̀ ọmọ tèmi. I'm not surprised nítorí his late father tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, irú kankan náà lẹ́yìn méjèèjì.
Mommy, enough of all this, all right? I did the crime, let me do the time, all right? Shit, it's gonna be like an adventure for all I care. Ṣebí kọ́kọ́ ni kí n kò máa take clean ibi kan ni. It's nothing. Or
Ó mọ̀rú àwọn èèyàn tó ń gbé bẹ̀ yẹn, the slum.
yeah, I committed the crime, I did the time. Hey, I was the one that assaulted the woman, not you. Or not the person. That's what we call shit. You know what I'm saying? So, ẹ kí lọ ṣe nǹkan tó bá ṣe l'Amẹ́ríkà, ṣe nǹkan tó máa sọ, ṣe máa sọ bẹ́ẹ̀ l'Amẹ́ríkà ni.
Exactly. Kò lè pẹ́ mọ́ Bọ́lájí.
So let me go do it. You know?
Ìwọ náà fọwọ́ sí i.
Kò lè pẹ́, gbà mélòó máa ṣe tán pápá.
Òyìnbó pọ̀, òyìnbó yìí náà ni.
Alóyin léèbó ó yá.
Ó sáńlé tó o bá rí ògbóòrùn ẹ̀ rárá.
Boy Daddy, kí ló ṣẹlẹ̀ gangan? Mo pè lórí aago ò dá mi lóhùn.
Ní ilé gbáàgò ẹ̀.
Wá jókòó.
Ní ìjókòó, kò bá jọ kò dé.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìtumọ̀ gbó yẹn gan náà. Ọ̀rọ̀ ń tẹ́ni sí Fèmí lórí rọ̀fọ̀rọ̀fọ̀, èmi ò ń sùn táwọn olóòórùn. Kí ni ìtumọ̀ máa ga tó lọ́ fi gbá lójú àwọn nàṣẹ yẹn náà?
Ọ̀rẹ́ ò tí ì yé mi, Posh Daddy. Lánàá ẹ kò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ gangan, já mi sí.
Ìwọ wá ń jẹ́ kí èèyàn kan máa wá fẹ́ fi ẹ̀pà kémi ní gàrí mu. Ó mọ bí ṣe jà fún ẹ tó nà ó mọ despite the fact pé mo gbé lọ́dọ̀ mi tó jà fún ẹ. Ìgbà táwa ń ṣe ọbẹ̀, where are they? Where are they? Níbo náà wà? Ọba jiná tó ń sọ láwọn fẹ́ wá yọ síbí wá. Ẹnì wọ́n fẹ́ máa yọ síbí wá máa mú bẹ̀, ó lè mọ mi o, ó ti mọ mi jù, mi ń pẹ́ bínú rárá.
Èmi àti ọ àti lórí ọwọ́ tó ń bá mi fà yìí. Kí ló ṣẹlẹ̀? Ìtumọ̀ Posh Daddy. Kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní mi ò ṣe dandan ni. Ṣé mi àti ẹ jìjọ sọ irú gbogbo kàrámọ̀ tó ń gbélẹ̀ yìí? Bọ́lẹ̀ ń bẹ̀, tibẹ̀.
Ẹ kẹ́mi ti bẹ̀, ẹ rí wọn rárá. Níbo?
Àwọn ti sọnù, àwọn eléyìí Àgbọ̀ ògò lóòrùn.
Wọ́n ti jápa. Ẹ gbọ́ òórùn wọn. Àgbọ̀ níbo? Jẹ́ kí n sọ fún ẹ, máa tẹ́lẹ̀ fún ẹ kó lè súnlé lórí bẹ́ẹ̀. Ẹni tó bá máa kú ló máa kú. Ẹni tó bá máa kú ó máa ṣe kí ni? Ló máa kú.
Ló máa kù.
Ọmọ ọmọ mi ikó dání gan. Ọlọ́run rélùwé la fi kó wá àti plane tó pọ̀ gan. Ìjọ̀gbọ̀n náà ń pè ó.
Kọ́lẹ̀ bí ẹ.
Ó mọ kọ́lọ̀ tí ń láìkì jù. Rẹ́ẹ̀dì ni. Bí dẹ̀ ṣe ta láṣọ, ó máa ṣàn bí omi ni. Wàá gbà.
Àbá ìbílẹ̀ akọ́wéré wà ó yá.
Ilẹ̀ ó yá. Àwọ̀ bẹ̀.
Mẹ́lò mẹ́lò mẹ́.
Ìsàlẹ̀. Á lọ tẹ́tẹ́rẹ́.
Yes.
Mr. Bolaji.
Yeah, Mr. Bolaji. Next 3 days tó kùn tó fẹ́ lò. Look at it. Àwọn toilet yẹn ló máa fi fọ̀.
So there's toilet 1, 2, and 3. And there's one over here. If you choose láti fọ̀, but you must wash two out of them. And come, you must do it according to the law.
So you guys listen to me, okay? This is a shithole, all right? I can't watch this kind of toilets now. Hey, what now? What there's so me? I mean, come on now.
Wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá ń wọ ọ̀fọ̀ ọ̀fọ̀, that is none of my business.
But I saw some beautiful toilets. Eh? Come on now, me, me now. Ṣé mi rò mí ló máa fọ relé ni?
Kò sí tó kàn jọba, eléyìí tó kàn jọba nìyí, you must wash this.
Don't do this to me.
So Ibi tá a sọ yẹn, ó no, a ní láti lọ síbẹ̀.
yeah. Later in the day, tí o bá ti ṣetán, ká wá lọ.
No, tó ń bá ṣetán.
Jai.
Sorry. Good morning. Sorry, please, where can I get some public water around here?
Kí ló ṣẹlẹ̀?
I need to get some water.
Wá ọlọ́gbẹ̀ẹ́ni, mi ò ráyè owó òṣì yìí o. Ṣéde tí mo gbọ́ màá, òun mi ò gbọ́ payá, mi ò gbọ́ nàgó tó ń sọ yìí o.
I just need to get water. I need to clean somewhere.
Mo mi ráyè owó òṣì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé kò gbọ́ Yorùbá? Ló wá lọ ń sọ̀rọ̀ bí ọmọ ọba ìlú òyìnbó.
Mo kàn ní ìdánwò.
Àti àǹtí ayé pákéjì yìí gan pọ̀. Kí ló ṣẹlẹ̀? Wá ọlọ́gbẹ̀ẹ́ni sórí. Tábàjọ pàdé l'Amẹ́ríkà, bí wọ́n ń travel gan gidi gan ni lórí Flatbush. A lè máa sọ ogun, a lè máa fèdè fọ̀, ṣó yẹ, ṣó ní ara wà Naija. Ẹ á sọ tiwa, wàá sọ Yorùbá. Tó nǹkan mọ́ gá dé Naija, tí ó bá sọ Yorùbá, a máa ṣe kí ni, a máa ṣe wèrè fún ìyá ẹ̀. Kí ló ló fẹ́?
Mo fẹ́ pọn mi ni, ibi tí mo ti lè rómi pọn.
Wọ́n fẹ́ pọn mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣọmọdọ̀ ya sílífà ní tu o. Ṣó mọ̀ bẹ́ẹ̀?
Mi mọ̀ bí kankan mo ṣe wá sí ìbàyìí ni. I came to just work here.
Ó ti tó àníkóyè sọ̀rọ̀ wá ẹ kò rí pé o wáyé là ó sórí tó bá lọ wá ti lọ tààrà báyìí ẹ wà wá yà sápọ̀ ọ̀tún, wá ti yà sápọ̀ ọ̀tún, wá rí ehoro kan sórí ehoro yẹn, wà á rí oríta kan tó ti ń dín ẹja, tó ti ń jẹ kíní só yí ẹ̀yà táwà ni, wà wá rí kànáà kan, wà wá fo kànáà yẹn, wà wá yà sí ọwọ́ òsì, wà á tún máa lọ.
Ẹ má bínú.
Tó bá ti ń lọ, wà á rí bí roundabout kan, tó bá ti débẹ̀ wọ́n béèrè kọjúwèé fún ẹ ṣó yí ẹ.
Auntie, I don't know. Mi understand what there's something. Mi mọ ibi ọkàn bí báyìí. Èdè
Ọ̀họ́.
ibi mi kò lè yé mi.
Rẹ̀ jìnnà láì kórìí o.
Bóyè. Bẹ́ẹ̀ni o, bóyè.
Auntie, please, please, ma. Where can I get public water?
Public water.
Yeah.
Ibi tó wà lẹ́sẹ̀ díẹ̀ síbí báyìí. Ṣé fẹ́ pọn omi ni?
Bẹ́ẹ̀ni, mo need omi ni.
Wọ́n máa ń ta omi níbí báyìí.
Wọ́n ta omi. Why?
Wọ́n máa ń ta omi níbí báyìí. Ó wà ní next street níbẹ̀ yẹn. Ẹ lọ straight, ẹ yà by the left. So ẹ ti máa rí tó gbé tank sílẹ̀. So ẹ bẹ́ẹ̀ ṣe rọrùn.
Thank you.
Ó dẹ̀ jọ ọkọ mi kò torí Ọlọ́run. Ṣàánú mi, yé gbomi jẹ́ lójú mi lójoojúmọ́. Ó ṣàmọ̀ pé wọ́n púpọ̀ iná ni lọ́wọ́ mi.
Ìyá, ṣé nítorí ẹ̀ lẹ ṣe ń ran oríṣiríṣi àwọn èèyàn kó wá bá ń pẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀? Ṣọ́rọ̀ ní gbogbo eléyìí tẹ̀ka sílẹ̀ báyìí.
Ṣé kò tó torí ni? Adúlé, ṣé kò tó torí ni? Ìwọ ìpúpọ̀ náà ni lọ́wọ́ mi. Nígbà tó kọ̀ tó wálé, mo gbà pé oníṣẹ́ tó ń ṣe. Bí mi ò tẹ̀ mọ́ṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n mo jẹ́rọ ọmọ tí mo bí, mo mọ̀ pé ò ní ṣiṣẹ́ ìdọ̀tí. Ṣé bí tó bá tẹ̀dẹ̀ lọ bí iṣẹ́ wà dẹ̀ wálé wá sùn, èmi mo ṣàbí ẹ. Ẹ ṣe ilé ìyá ọmọ ṣó ń lé ọmọ sá ni. Èmi mo ṣàbí ẹ wálé àdùn níjọ́.
Ẹ lẹ ṣàbí mi. Ẹ wá náà, ìjẹ́ Màríà mo jẹ́ Jésù ni. Mi ní bàbá no get father ni. I mean, na you shook yourself anyhow wey you just born me. Which kind talk you dey talk, mama?
Èmi ló la fẹ́ rojọ́ lórí ọ̀rọ̀ yìí. Aṣá ti ágé ọ̀rọ̀ tipẹ́tipẹ́. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní bàbá ẹ ti ṣaláìsí.
Nígbà tí bàbá mi wá kú ńkọ́, kò ní àwọn mọ̀lẹ́bí ni. Àbẹ́ ẹ̀ máa àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Ìyá àti bàbá ẹ̀ nìkan ni mo mọ̀, àwọn méjì péré tó introduce mi sí nìyẹn. Àwọn méjèèjì ò dẹ̀ sí, wọ́n ti kú.
Nígbà tí èmi wá fẹ́ mọ̀ wọ́n ní ọ̀ṣà àkú àbí. And which kind talk you dey talk, mama? Ẹ wò, ẹ jẹ́ kó ní í pé o. Ẹ jẹ́ kó ní í pé o.
Èmi.
No, na the person wey dey behind you I dey talk to. Ó yẹ kí n fọlọ́pàá gbé yín. I go take police catch you.
Dayo, I dey talk to mama.
Kí ni mo ṣe?
Me and you resemble. Ẹ̀yin dúdú, mo pupa. Ẹ ṣàlàyé fún mi, ẹ jí mi gbé ni ìyá.
Àdùnní, bàbá ẹ ló jọ ẹ, ọkọ mi, bàbá ẹ ló jọ wo, bàbá ẹ ṣe ló pupa. Ìyá bàbá ẹ dẹ̀rẹ̀ tó jẹ́ ìyá ọkọ mi, ìyá yẹn àfin ni. Bàbá bàbá ẹ tó wá jẹ́ bàbá ọkọ mi, bàbá yẹn máa la.
Mama, ìgbàgbọ́ ọ̀rọ̀ jàre, forget that level. Which kind talk be that? Abẹ́ gbàgbé mi ìṣọmọ yìí o, ẹ jẹ́ kó rí i pé o. Ọmọ gbọ́rọ̀ lèmi, èmi ọ̀dẹ̀ kí ṣáàjù ni mọ́, ó sàn lé ní, ẹ jẹ́ kó rí i gbà ń bẹ́ o. Ẹ má ṣe níyà o, ẹ má lè bínú sí i, wọ́n gbà mí ta, wọ́n gbà mí gbòòrò, mi ìṣọmọ yín.
I'm an ex teacher. Mo dẹ̀ rán wọn náà níléèwé. Pé à ń gbé ghetto yẹn kọ́ ló sọ wípé à ní sense of belonging tàbí pé àmọ́ nǹkan tá à ń ṣe. I mean, àwọn tó ṣàkàwé náà ṣà ń gbé ghetto. I mean, condition ó máa mú yàn gbẹ́ níbi ẹ̀ tó bá wù. Má sọ fún mi pé o ti di ó sálé. Èmi ò bá wọn bí ọmọ tó sálé o.
Ìyá.
Àdùnní, wálé torí Ọlọ́run, wálé.
Ìyá, ṣé ẹ ti sọ̀rọ̀ tán? You don land. Ẹ tẹ̀ wá náà kẹ́ni àgbà ń pé bàbá ti kú. Báwo jẹ́ àtàbí say this man wey you dey talk about, he don die. Ṣé fọ́tò ẹ̀ náà kú ni? Ṣé wọ́n yẹn sí fún gbogbo fọ́tò ẹ̀ sí sínú sàárè fún ni àbí àlẹ́ ṣe ń sọ kínní náà?
Ìgbà tó mi yálé òun ló bà gbogbo fọ́tò jẹ́.
Ẹ gbogbo béèrè tí bá béèrè bẹ́ẹ̀, ẹ ṣe máa fún mi láǹsà ni. Mi ò ṣe jù sí ẹ náà máa jù sí mi. Ilẹ̀ yìí ti pọ̀ jùjọ, ilẹ̀ ń yọ̀ ìyá. Ẹ gbàgbé òṣèlú ìṣọmọ yìí o, ẹ dẹ̀ má wà mí mọ́ o. Màmá tẹ bá nígbà ilé ju náìjà bọ́ bá kàn tí wọ́n o. Ẹ jẹ́ kó rí i pé mi ìṣọmọ yìí o, ẹ lọ wọ ọmọ yìí gbòòrò kó rí i pé èwo lò ṣì gan náà.
Mo dáràn.
Aṣẹ́wó ghetto.
Adúnní.
Aṣẹ́wó ghetto. Gbẹ̀yìn ní ọ̀rọ̀.
Follow correct people, follow correct people, correct people wey go dey, correct people wey go dey take care of your life. No dey follow me do rubbish. No dey follow me. Why you go dey do rubbish for road? Person wey dey come follow me. Wetin I wan follow you now be say no follow shaku shaku people, go follow shaprapra. Na money I dey carry buy mati. Go follow shaprapra. Go follow shaprapra.
Ẹgbọ́n náà, kí ni gbogbo rádaràdà tẹ kóra yìí sí?
Ẹ wá bí ìwọ kí fẹ́ sanwó àbí.
Èmi máa yàtọ̀ sóṣì tẹ̀.
Ẹ bọ́lẹ̀ jọ mélòó lẹ́rù kọ́.
Tí bá gbọ́nà, tí bá bọ́lẹ̀ kan, ẹ̀yin dà? Tí bá bọ́lẹ̀ kan, ẹ kí ni rádaràdà yìí? Ẹgbẹ́ pákó ikó lọ.
Wọ́n bá yín bí.
Bàbá ṣáájú àbí kí ló ń pè ẹ́? O kì í fẹ́ sanwó àbí? Lẹ́yìn lẹ́yìn àmọ́ gbà wọ́n lọ́wọ́ ẹ̀ ẹ̀yin kẹ́ sọ yẹ ẹ ṣùrù pọ̀.
Wá wá wá, farabalẹ̀ tó fẹ́ gbọ́ máa ṣe nọ́mà fáwa o. Alàgbà, kí ló ń pẹ̀ ṣáàdò? Àwọn tó ń pẹ́ ilé ló ń pẹ́ bàbá ṣáàdò. Ṣáàdò lèmi máa pẹ́ tó lè tún agbára ẹ wọlé. Ó fẹ́ sanwó, wá farabalẹ̀ o. Olórí ilé tí ò ṣe nọ́mà kò lè ra ọmọ o.
Owó kílẹ̀ tẹ̀ ń béèrè lọ́wọ́ mi gangan?
Owó lẹ̀.
Ilẹ̀ bàbá ta ni? Ṣẹ́rẹ́ mi tẹ́ wo yìí, ìyá bàbá mi ilẹ̀ iná bìsí. Ọmọ ìkọ́dà láàrin ẹ̀yìn gbóni.
Àlàyé, story for the gods ni kò káyé. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, wá sanwó bíbá ilé ni. Tó bá sanwó lè lọ síbì kankan. Èmi ò ráyè lọ mú wa lọ mú wa o, èmi ò ráyè o.
Èmi ni bàbá bọ́lẹ̀ mbẹ́.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ló ṣe?
Àfi wọ́n láfẹ̀ẹ́.
Èmi ò láìkì bẹ̀rẹ̀ bá wá láìkì bá fún ẹ. Tí bá kọ̀ pẹ̀ lásán.
Àgbàlagbà ló ń fẹ́ gbálẹ̀ṣẹ̀.
Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ gógó òní fáko lọ bèrè.
Ó dá, èmi ò ní kọ́bọ̀ tí mo fẹ́ fún yín.
Kí sí ọ ní kò sún mi o. Kí sí ọ.
Ẹ ẹdú ẹdú ẹdú, ta ni wèrè? Ṣé ìwọ kọlà iná tó wà lára? Àmọ̀dára kí n ṣe ọ́. Lẹ́kọ̀ọ́ mo fẹ́.
Wọ́n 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 gbọ́ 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 gbọ́.
Máa fọ́ ọ lójú.
Ṣáàdò, farabalẹ̀.
Ẹ má tì mí rọra tàgbàlagbà.
Èmi máa gbá ẹ̀mí ìran ẹ o. Gbóòórùn ẹ̀ 50 kg ni ò lè jẹ́.
Ó ṣì bọ́lọ́kọ́.
Gbèsè lórúkọ méjì wàá ṣe kí ni wàá sanwó fọlọ́wọ́. Ọbàjọ́ èèyàn má ti mọ̀ pé ó yí. Gbogbo èèyàn ló ní mọ́tò bọ́ ẹ̀dá. Ó lè sanwó tó bá pa ẹ́ tó lè jẹ.
Mo lè dáṣẹ́ mi ṣe.
Ó lè
Kíbọ̀ wọ́n ti jọ síbẹ̀ ní gbẹ́ bàbá.
Ìwọ dúró náà, ìwọ dúró. Ìwọ kọ́ yìí, èmi kọ́ ni mo yọ yín ẹ̀yìn.
Ìgbà ẹ̀ nìyẹn jọ̀ kó sí
Kíbọ̀ gbẹ́ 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 bàbá gbẹ́ bàbá gbẹ́ bàbá gbẹ́ bàbá.
Hey, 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 yo, yo, yo. I just watched that motherfucker.
I want peace.
Yo, did you just hear me? I said I just washed that place, man. Use this motherfucker.
I said you put I want to peace and you are
Are you fucking stupid? Can't you see? I just finished washing this place.
Billahi lazi, make her be careful. Make her be careful. Billahi lazi.
You should be washing this shit, not me.
No, be shit. I shit. I piss. I piss. I shit. The person there.
Don't use that. Just wash it. Use this one.
Alaye.
Wá mi.
Over here?
Who tell you say my mother in the fuck?
You think I'm from here? Fucker.
What?
You should be washing this fucking toilet.
Who tell you say my mother, he well, you know they come.
Man, I'm telling you, man,
Níbo?
Eh?
Lè kírẹ́sì.
No, no, no.
Aboki.
No, I piss and.
Oya!
Ó dàgbà yẹ bẹ bá ṣe àbí.
Maka no.
Alaye sún sẹ́yìn. A ní wọ́n fa sẹ́. Ọ̀fẹ́ fi jàgọ̀ lórí ẹ̀ ni.
God save you. This
Àwọn máa pa ẹ̀ ni.
Oh, sorry. Thank you.
Ló ṣẹlẹ̀ BJ.
Fuck this motherfucker, man. He was using that shit. I just watched that shit. He should use this one.
Pẹ̀lẹ́.
Ìgbélé ìlágbára ẹni ìgbélé.
Gbàtà sọ fún ẹ pé ká wáyàn fún ẹ, òun sọ pé wàá fọ toilet fún rẹ. Ṣó tàbùkù ṣó ti bọ̀ tán?
Thank you.
Sálẹ̀ màmá mi, bílẹ̀, irúmọlẹ̀ ló jẹ fried rice. Number one, ṣúàlẹ̀, buwàtè.
Ó yẹ àwọn ilé àwọn Stanley Ọlọ́run bá ti rí máa ń dùn máa ń bí àtiwọ́ eléèkẹ́ ó Stanley kò ní ìdí kí n tọ́ torchlight ó mọ́lẹ̀ kíá ni Ọlọ́run káàkiri àgbáyé ó sọ.
Ọmọ ìṣúra bàbá yìí.
Bẹ́ẹ̀ bread.
Ọmọ yẹn lọ sọ sí bàbá kò ṣe lágbára gidi.
Oye oye black Wà
Má pẹ̀ lórí ẹ̀, ìjọba máa ṣe é. Ìbàdàn sọpá yìí fẹ́ rí kó pàdé mi lábẹ́.
Tí wọ́n mọ̀ pa ẹ́ fìdá ló kù láti gbà.
Ó ṣe ìyá mi, ó sáré màmá yàrá kí ló ṣẹlẹ̀ yẹ́lò pọ̀pọ̀ kí ló ṣẹlẹ̀?
Àlàyé kí ló wà nílẹ̀?
Kò sí rẹpẹtẹ màmí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Aláyé tiwa ni kú bá ti ọkùnrin ogun ní káwọn pàdé ní ọwọ́ wájú.
Àwọn ò.
Jáwà mi ni.
Onídàá fún chairman ẹ ṣé ó fìdí wọn ni àbí àbọ̀ kan lẹ́sẹ̀ ní tí kò lè wàá bá mi fúnra àbọ̀ ń ṣe èrè ni.
Ó wà nílẹ̀ ó tutù burúkú.
Aláyé sinmi ẹnu ẹ̀dá ń gbá náà ìtumọ̀ máa ga. Àwa wà lórí ìdúró ń lọ ń bọ̀ ń fò sókè ń káwọ́ sílẹ̀. Wájú ta ni? Wájú ta ni? Ta ni yàrá ìjà yín tó ní.
Kúmẹ̀sì! Kúmẹ̀sì!
Kọ́kọ́ rí yín.
Ẹni tí ò rí ẹ kò rí kankan.
Máa kí ẹ kó tún dífẹ́ǹdì ẹ̀.
Kúmẹ̀sì!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Máa kí ẹ.
Ilẹ̀ ẹja yé yín. Mosquito. Small body big engine. Wàá ṣeré Ọlámídé, ìyàn Bàdó snare. Ọmọdé ẹ̀ tí wàá wà mẹ́ gan o. Tí mi ṣe sílé báyìí, mi kàn rí ẹ lọ́nláìnì ni. Ìwà àti Wizkid lẹ́nì, ìwé ti Davido lọ́la, Ọlámídé gan ò gbẹ́yìn.
Aláyé kí ló ṣẹlẹ̀ ẹjọ́ yìí ti ń pọ̀ ju etí ta
Ó ti gbéra àwọn ọmọ olórin tó ń bá ṣe yẹn náà mo fi ilẹ̀. Alpha Lagos colour, mo sáńlé ọmọ mi, mi ò sí nílé ni o, mo ti dé báyìí, orí ọwọ́ mi, mo mọ̀, ṣáà mọ̀, ó ti pọ̀ lẹ̀ bí omi odò kún tó yẹ pé yanrìn ni tí wọ́n lè kà á tán. Yíwọnú ẹ̀ bá mi náwó mi, ṣé balabolo, ṣé bolo bara kó ṣe bó ṣe wù ẹ́, ó ti pọ̀ lẹ̀ gan, ṣáà mọ̀.
Congratulations.
Èlò gan lẹ kó wá ságo tẹ́ ń pààyàn dè.
Ọba tó wà lẹ́la ìdí máa manage.
Ó ń bá ẹ wí.
Ṣé ní 1 billion?
Ṣé fẹ́ ta góòdì ni?
Ọ̀yá transformer wa.
Sọ̀rọ̀ níṣorí 1 billion sọ́tọ̀ lẹ́ẹ̀kan tó dé tó ṣe fìdí gbọ̀ngbọ̀n tó ṣe èmi ti mọ̀ pé àṣẹ ní ẹ̀ yálà yẹ ẹ fi ẹ big brother ti náwó tán kò sówó lọ́wọ́ yálà yẹ ẹ wọ́n ní Chloe ẹ̀ gan ó ti fi mọ́tò gbà sanwó 1 billion sanwó yálà yẹ yẹn tó nǹkan kan náà. Ẹ débílẹ̀ kan ṣe tilẹ̀ tí kà kó bí pé bákan lórí kò sówó lọ́wọ́ rẹ̀ sọ́fà náà ni.
Pẹ̀lẹ́ wo bí mélòó ni population Nàìjíríà tó sọ pé kí n lọ mú 1 billion wá? Farabalẹ̀, ní tó wà nílẹ̀ tó pín tó bá nífẹ̀ẹ́ mi, ní tó wà nílẹ̀ ó ti tó mi àti ẹjọ́ jẹ.
Kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú gbogbo yẹn o. Bí ó ṣe sọ yẹn náà ló ṣe jẹ́ kó ṣe kí ni máa lọ kò sọ́nà ń bẹ̀.
Mo rí pé gbangba ru ẹ̀ skánskán orí ẹ̀ kí n tó travel yẹn, mo rí pé ó ṣì wà ń bẹ̀ ẹ́ bọ̀ á straight.
Ẹ wá, mo rò pé lórí burúkú làwọn èèyàn yín, mo rò pé ti ṣí èrè rí ìtumọ̀ máa gà wá àwa tí mo géèmù yẹn lè bá mi jẹ́ kó sì lọ́kọ́ gbọ́ọ̀rù lọ́kọ́ ní síwájú lọ báwọn family plan yẹn.
O try gan, àwọn bàbá yín ní 1 million lákàntì, kẹ má ti wá sọ 1 billion, kí lẹ fẹ́ fi ṣe? Jẹ́ kí nǹkan yí ẹ lé ni. Ẹran tí àwa yìí tá a bá fẹ́ jẹ tó bá sá fún wa, ó máa ń dẹran òkùnkùn ni. O ti gbọ́ ẹnu ẹ tí gbìyànjú ẹ fi bóṣà, ó máa fi gbolẹ̀ gbùdùgbùdù níwájú mi. Tó bá sùn, tó bá jí, èmi lórí. Tó bá yàgbẹ́, èmi lórí. Fúnra bàtà fẹ́ ya bọ́mbà tí wọ́n kọ́ bá gbéjìlé water closet, èmi lórí. Jẹ́ kí wọ́n jẹ́ kí nǹkan yí ẹ lé ni.
Ọjọ́ tọmọdé bá búroko, ọjọ́ ìkọ́ ló ń gba rìsọ́ọ̀tì o. Ọjọ́ rìsọ́ọ̀tì ẹ̀ ń bọ̀, ó dẹ̀ ti dé tán, kò tí pẹ́. Tó ti gbọ́, máa ṣú ara mi fún ẹ.
Ọ̀gbẹ́ni kò sí kúrò bí àwa náà tó bá wá lóye tí ká kọ fún ni.
Wọ́n á mú ẹ fún mi bí ìgbín ni, tó máa fà ẹ́ lélẹ̀ fún mi báyìí.
Mú ta ni fún ta ni.
Kùmásì àbí kí ló pe orúkọ ẹ̀? Ṣé ìṣe kò ní dá fún Kùmá àti Kùmásì?
Kùmà. Yé!
Àwọn ìjà wèrè ni wá. Ṣé ò gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀kọ̀ ni? Irú tẹ̀ là ń sọ ni.
Àrùtù tiwa, my mama no you get mouth, you no dey hear am, no matter the weight of any, you must stand two, two, two.
Ló ṣẹlẹ̀. Èmi náà mọ̀ ọ́. Gbà bẹ́ẹ̀.
After segeme, follow by six.
Gidi gbà tó lẹ́sẹ̀ méjèèjì.
You get my mama, give me five, I just dey gbadun you.
Ó ṣe, ó ṣe. Ah!
Látòkè tó fi wálẹ̀ wọ́n lóní.
Ẹ̀yin tèmi mò ń bọ̀.
Ẹ mú mama.
Bàbá mi, abẹ́ ìṣí èrè ni.
Hey, my mama, nothing dey happen. No matter the weight of elephant, you must stand two, two, two. After segeme, follow by siski, happy, dupi, daifi, no more tuale, mama.
Àwọn yìí bẹ̀rẹ̀ fọ̀.
Ayẹyẹ ń bàjẹ́ mẹ́ẹ̀.
Àkọ́kọ́ ni ẹ, ìgbẹ̀yìn ni ẹ, ojú ọlọ́yẹ méjèèjì báyìí.
Oh yeah, gáàsì tiwa.
Sister, how are you?
Àmọ́ wà pa kí ló ṣẹlẹ̀ gan-an?
Good. Hey, thanks for the other day.
Àpò sófò. Ṣé wọ́n ló ní ẹṣin yìí?
What?
Ah, sorry. Na you get motor.
Oh, yeah. Moto me.
Ó ga o. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Aṣọ ọmọ eléníyàn ni ẹ. Kí ló ṣẹlẹ̀ gan-an tí àwọn ìjọba ní pé kó a máa fọ tọ́ílẹ̀tì mi? Wetin you do? Hey, tell you say make you come dey wash toilet.
Like, that's a long story, okay?
It's a long story. Eh.
Yeah.
So how many months you go come dey use dey wash toilet?
No, not months. Like, 3 more days and that's it.
Ṣẹlẹ́wọ̀n ni ẹ ni.
Oh, no, I'm not a prisoner, okay?
Eh.
Yeah.
Scoby na Scoby. O bá gbà ń tútù, o bá gbà ń gbígbẹ. Scoby náà ni. Kò sóṣì. Say ya enjoy Agege. No, this Agege wood.
Well, I'm managing.
Nothing do you, nothing do me. All na the same. Kò sí wèrè. I see you.
Wait, wait.
Eh.
Kí lorúkọ ẹ?
Àwọn sáńlé ni.
Ó sálẹ̀!
Ìyára ìyá, ó sáńlé àmàmà, king of all girls.
Táwùsù ti wà.
Àbáyé yóò fẹ́ dà ní. Ẹ dákẹ́ ẹnu yín.
Ó yá.
Ó sáńlé ni.
Is that a Yoruba name?
Yorùbá Àdùnní lórúkọ tèmi.
I'll tell you something. Can I call you Adunni? I think it's a beautiful name.
Kò sófò. Àdùnní náà lọ. Bó bá ṣe wọ̀ ẹ́ ni bàbá mi.
All right.
Ẹ tẹ̀wá náà kí lórúkọ tiẹ̀?
Well, I'm Bolaji, Bolaji Johnson.
Bí ìjè yẹn náà lọ. Bàbá mi yẹn náà ti lọ, yẹn náà ó wọlé. Aláyé já lọ́jà ẹ ní sùúrù wà lẹ́nu dákẹ́.
King of all girls. They no bother.
Ẹ aláyé tó bá ní ìdùn ọkọ bẹ́ẹ̀ fọ mọ́tò. Àbẹ́rẹ́ tó bẹ́ẹ̀ fọ, you come and wash the toilet for you. Kó o kàn ṣe kí kòkòrò àṣẹ̀ǹpẹ́. Ọmọ kẹ́ fine boy ní ẹ kò yẹ kó máa fọ toilet náà bàbá mi. Ṣé ó yé ẹ?
Well, thank you.
Kò sóṣì, kò sóṣì. Àá tún máa ríra ṣùgbọ́n. Aláyé.
Ṣọmọ kan tó ń pè ní.
Fẹ́mi, níwọ̀ sí mi. Kò jọ o. Wọn kọ́ alákọ̀wé nìwọ. Èmi ò ṣe alákọ̀wé, ọmọ ghetto lèmi o, ọmọ ayége lèmi. Kò sọ́nà ń bẹ̀ o.
Adunni, Adunni, it doesn't matter where you're from. Me care bí tó ti wá. As long as tá bá ti fẹ́ra wa, I máa change everything. I máa tún share up ni.
Àbí ṣòkan kó mi jẹ nàbí èwo lòṣì gan-an. Ọmọ ghetto ni mi ò kò fọ̀rọ̀ lẹ̀.
Adunni, fún mi chance. Jẹ́ kí n prove ara mi fún ẹ. Everything máa change.
Àlàyé fọ̀rọ̀ lẹ̀. Bí èmi ṣe ń sọ̀rọ̀ lélẹ̀, àwọn tèmi dẹ̀ kó mi jẹ ní bí Indomie.
Máa gbọ́ mi sọ pé anything pàbó yín sọ̀rọ̀. All I'm saying ni pé kó fún mi chance. Just tí ẹ jẹ́ gbogbo nǹkan tí mo lè ṣe.
Wà á láyé. Ìpolówó ẹ ti ń pọ̀ ju ọjà tó fẹ́ rà lọ o. Àbí èwo lòṣì gan-an.
Mo ní tó bá fẹ́ fẹ́ mi, wàá kó wá sí bíbá yìí ni. Àbí báyìí ti kéré jù fún ẹ ni. Kó wá sí ghetto.
Kí n máa move on níbà.
Ó pọ̀ jù ni.
No.
Ṣé mi ò gbé bí ni?
No, kò pọ̀. Mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀.
Ẹ̀ kí ló wá ń sọ?
Àdùnní tí ẹ wò mí, wò mí.
Mò ń wo ẹ̀, ṣe bójú ẹ̀ rè? Kí ló ṣẹlẹ̀?
After you.
Hello.
Ah, mommy. Mommy.
Adunni ni ẹ ma.
Oh, sit down, sit down. Jókòó.
Ẹ pẹ̀lẹ́ ma.
Ah, dìde, dìde, sit down.
Yes, ma.
Sit, sit, sit. Just feel at home. Hmm?
Like you.
Mm. Ah, wo feel free o. Ah, why my dear? Oh, offer me anything ni. Why is she just sitting?
What is for me?
Mo ní bóyá fruits or àwọn little little chop chops.
Ah! Mommy.
No, she only put well. Okay, she said she's fine. Yeah.
Eh, our parents ẹ̀ ń kọ́, ṣé àlàáfíà náà wà?
Fine.
Yeah, fine. Okay. That's great. That's good. Anyway, let me just excuse both of you. Enjoy yourself. Talks. Enjoy yourself. So if I need anything, just let me know. Or go our girls and they will give you something.
So, okay.
Àlàyé. Màámi.
No, mommy, mommy.
Àlàyé fi gbogbo yẹn lẹ́jà yìí. Màámi kan pọ̀ ìbò left and right.
No. It be by mom. No, mi ò fẹ́ rẹ́rìn-ín, mo yẹ bá sọ̀rọ̀ ló kàn chirp mi. Ẹ máa wá lọ́la. Yeah, be maybe 5. All right. Okay, Maria. Okay. Whatever.
Ta lẹ ń bá sọ̀rọ̀ lórí fún?
Adunni.
Èmi náà ti rí bẹ́ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn yẹn. And mọ́mì sọ fún mi pé ìyàwó yín fine gan.
She's a beautiful woman.
Really?
Mm-hmm. You should see her. Mo ń lọ sọ́dọ̀ ẹ̀ lọ́la. Ṣé wà? Ìgbà ló ń travel.
Ọ̀túnla.
Ṣé wàá tẹ̀lé mi?
Fine, máa tẹ̀lé yín.
So you can go tomorrow and you get to meet her. And we can sọ fún pé mo mú ẹ bọ̀.
Okay.
Let me get some water, please.
Oh, all right.
Adarí wọ́n bè ṣé ẹ̀ ń fọ́ fún tẹ́tẹ́ ni.
Ṣé o mọ tó ń ṣe mọ́ ni?
Àbí ká ṣe rí tún béèrè. Ó dáná. Wà á nìkan kò bá ṣàṣà ọ̀làjú ẹ lẹ̀ o.
Ọ̀rẹ́ àgbà yóò ṣe wọ́n bí.
Yìí máa jẹ́ mi yín bẹ́ẹ̀ mi ṣe wà yìí ráyè.
Ó jẹ́ mi
Ẹ ṣòwò fún mi, ẹgbẹ́ wo ilé ṣòwò fún mi, mi fẹ́ wèrè o.
Ó jẹ́ mi yàrá yà.
Ó ti gbọ́.
Aláyọ̀ ti dojú rú gan o.
Bàbá o.
Ọlọ́run ọba.
Bàbá o.
Ewé wèrè báyìí.
Kí ló tún ṣẹlẹ̀?
Wà á kí ló hápù gangan náà?
Aláyé ń ta lérò kọ́lá ń bánu ayé máa yé ti ń dojú rú o. Ó dáa ṣe sọ tòótọ́ fún yín. Wọ́n ti tọ́ bọ́nu sọ́kàwé òórùn ti ń ba tàwọn aráàlú jẹ́.
Ẹ wò bàbá o. Ọmọ ọlọ́pàá ló ṣe wà já mi sínsìn pé ó sáyìn àti school boy yẹn. Wọ́n jọ ṣe kí ni? Wọ́n jọ wà pọ̀ níṣẹ́. Ẹ wò ẹ jẹ́ ká lọ ṣe kí ni yẹn fún wọn.
Ó yá,
Ẹ jẹ́
O tún padà sẹ́yìn ní ẹni bá. Aláyé ilé kan jókòó ẹ̀kọ́ lọ́wọ́ wòran ni o. Ẹ kàn máa lọ síbẹ̀ nìkan ṣe kí ni yẹn fún wọn. Ẹ kàn máa wé níbẹ̀ lójúbọ. Ẹ kàn lọ síbẹ̀ jàre.
Ẹ no, which kind of level be that?
Ragamu ragamu. Jàgùdà lè kẹ́rù ọmọ ta.
Ragamu ragamu.
Àlàyé àwọn ọmọ bàkọ́jẹ́ tá lọ bàkọ́jẹ́.
Aṣọ
Bàbá tí wọ́n wa máa ń dùn ní ṣekọ́ṣekọ́.
Ọmọ àsìkò lè wà kó a máa jojú ọ̀gá ta wa.
Ẹ aláyé ṣe sọ tòótọ́ fún yín. Èmi ti ń rí wọn ti pẹ́ o, torí èmi fi díjú apá kan tí mi fẹ́ gbẹ́ kan wò wọn. Ó dáa mi wá ní kí n má lọ tú sí wọn lára fún ara mi kí n gbà yọ̀ǹda. Bá mi yìí Mo ń bọ̀ mí ní pẹ́ dé.
Àdìgbò wá mi sẹ̀.
Àlàyé báyà wà lẹ́ o.
Ó ti pọ̀ jù o. Ó ti pọ̀ jù o. Ẹ súnmọ́ mi.
Ó ti pọ̀ jù o.
Ẹ fi ẹ lẹ, ẹ mọ̀ kó ń pẹ́ gùn mi o. Òòṣà kan ni o. Òòṣà kan ni tí bá lé lẹ́yìn tí ẹ nílé kó o. Èmi ti ń ṣe pé ẹ wà mí tẹ́lẹ̀ kẹ́ má sùn lè rí ni. Ẹ fi yẹn lẹ̀ nà.
Bàbá àwọn
Ìgbà kó lò tí bá ní ràkàmú rẹ̀ pa ẹ tó bá ràmú ló bá kó ńlẹ̀. Ṣé ẹ tó bá tà tó ṣẹlẹ̀ kó ńlẹ̀ ni? Ẹ forí lẹ́bù yẹn lẹ̀, ẹ má tó ṣẹlẹ̀, ẹ máa wo sinimá, ó máa sun yín.
Má bọ̀, má bọ̀.
Hey,
Má bọ̀ jọ̀ọ́.
Ah.
Pẹ̀lẹ́.
God, I'm tired.
Why?
Ṣé mọ́tò máa dé gbogbo bí báyìí báyìí?
Ibi tá à ń lọ nìyẹn. That's her over there. Wọ́n tó fẹ́ pọ̀ lọ London lọ́la. Má bọ̀.
Ẹ wo bí téèyàn park sí, téèyàn wá
Má bọ̀, mo fẹ́ kó meet ẹ̀ kó tó lọ ní now. Má bọ̀, ó yá, má bọ̀. Àti fẹ́ débẹ̀.
Máa pọ̀n mí o, ẹsẹ̀ ń ro mí o.
Má bọ̀. Watch your steps. What's up?
Fine boy.
How you doing?
Good boy. Ọmọ àti lè gbádùn yìí.
What's up?
Gbà bẹ́ẹ̀.
BJ, yóò ṣẹlẹ̀ gan-an, identify.
Oh, this is my little sister.
Yo, please tell me that English. I no too understand am o.
Àbúrò ẹ̀ ló ń sọ àbúrò. Oh! How are you? How you dey? Feel comfortable, feel natural. It's how you sit down.
Ah, mama say you should feel at home. Ah, what's up? Ọmọ ayé, give me five.
Hey, look, she's actually going to London tomorrow, so I want her to see you.
Jesus, you mean say she won't fly tomorrow?
Yeah.
Abeg, carry me go, help my life now. Make I go continue this life there.
For inside poly bank.
Alayo Sanle, this guy see dey too much. Just sọ tiwantiwa. Hey, mú mi lọ sílùú òyìnbó, màá máa gbé fún ẹni. Tí bá ti jí láàárọ̀ ẹ̀mẹ́ta ni. Kú kú kú. Mú mi lọ náà.
Màtí sọ̀rọ̀ jà wọ́n ṣe. Gbẹ́nu dákẹ́. Baby girl, feel alright. Ilé rèé, sit down. Wetin you wan drink? Wetin you wan chop?
Come now, come.
Eh?
Well, she's actually not used to this kind of environment. Okay?
Hey, nothing
You not
So, Aduni, what's up now?
Eh?
Let me talk to you.
And what's up?
Ó wá mí pé Bọ́lájí ṣẹ̀ṣẹ̀ gbé. Ó ga ọ́. Ah, mo mọ irú ọmọ tí mo ní kó lè ṣẹ̀ṣẹ̀ gbé náà.
Ta ló ń ṣẹ̀ṣẹ̀ gbé o, Mọ́mí Bọ́lájí?
Àbó máa rí mi bí o. Ọmọ tí Bọ́lájí mú wálé tó lóun fẹ́ fẹ́, such a pretty looking nice girl. Òun ni wọ́n sọ pé ó ń gbé Agége pé this or that or that or that.
Bọ̀ ṣáwọn tó ń bá gègé òṣèyàn ni Mọ́mí Bọ́lájí.
Àbí o. Eh?
Hey, mọ́mí, mo mọ nǹkan tí mò ń sọ o. Ojú mi báyìí ni mo fi rí o.
Just take it easy. Má worry. He knows what he's doing. Moreover, mo mọ nǹkan tí màá ṣe. Hmm? Don't bother your head about that, okay?
Ìtumọ̀ àgò tó yọ ọ́ sí. Ó tọ́ ni o, èwo ló lọ wo ó ti jẹ́ tán, kí ló ṣe wo òpè tó níyì ni. Tó bá ṣe wèrè mi wèrè á ṣe ẹ́. Ọlọ́run gbà bẹ́ẹ̀, kí ló wọ́n rí ẹ̀.
Àti wọ́ àti wọ́ àti bọ́ọ̀sì
Máa wọlé iṣẹ́. Ọ̀gbẹ́ni kí ló ṣe kò sí ọkọ̀
Níbo? Níbo? Ó ṣìlú ni kò ní dá fún yín. Ẹ̀yàwó rẹ̀ ní níbo? Nílùú yìí ó ṣe dúró kò ní dá fún ẹ, kò dẹ̀ ní rẹ́gbà fún yín. Ìbọ̀lẹ̀ fẹ́ ṣe irú ẹ̀ kò ní dá fún yín, kò ní rẹ́gbà fún yín. Níbi yálà yá yín àtẹ̀yìn àti bọ́sẹ̀dì máa kó yín pa ni orí ìbàjẹ́ níbo ayé yìí.
Can you imagine? She was so rude to the brother. Ó nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ ti bínú lọ sókè.
But mommy, what did I say? What did I say that is out of place? I was only saying the truth.
What haven't you said? Imagine, you've been rude to your brother. Calling him Ọkọ Àdínní ọmọ ghetto.
Is she not from the ghetto?
You're still saying the same thing. Don't be rude. Is it because he plays with you too much? That's why you're so rude to him? Even your dad, my brother, will not have any problem with this. He'll be fine with it. After all, àwa fúnra wa gan ọmọ àtàpátá dìde ni wá. So what are you talking about? Ah.
What
Ọkọ mi Àlàbí, kí ló dé? Ọkọ mi, ṣé nítorí ọ̀rọ̀ yìí náà òun ló wá kan o kàn jókòó, you just making yourself miserable unnecessarily. Tí mo fi wọlé, it's not fair.
It's not fair.
Tí mo fi wọlé, o ò tiẹ̀ mọ̀ pé èèyàn wọlé rárá. Is it that bad? My dear, you know I love you so much, and anything that will make you happy is my joy. If she's your true love, you have my approval.
What?
Yes.
Are you serious, Mom?
How else can I show my seriousness?
I can marry Aduni.
Why not? If you love her and you both love each other.
Mommy, I can.
Of course you can.
Thank you so much. I love you.
Love you too.
Love you.
Ẹ àbò ẹ ṣeré ṣáwà.
Ẹ pààrọ̀ kẹ lọ jọ.
Why you dey wooge now? Wetin dey worry you? Say you wan pay money, why you dey galiba? Why you dey galiba? Wetin dey worry say because of this, say me I no get ni. You go dey follow Baba Ben wife. Ah, you dey mad ni, abi you dey craze ni, abi you shop with ni, abi you wan die ni, abi you dey ah.
Ní sùúrù, wetin dey do you? Dey follow you talk.
No, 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 let me tell her, shey you know, hey, Wobi, shey you know Dangote? Ọmọ àṣẹ, you no fit know am, o mọ̀ pé cement wọn lọ fi kọ́lé yín ọ̀dẹ̀.
Shey you see now say Baba Bedo be international. If I see you for a white place again, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ o. Fìdígbọ̀n sílẹ̀kùn ọkọ̀ ló ń tiri ọkọ̀ ló ń gara wo gbogbo eléyìí fùfú ni o, fùfú jẹjẹ, máa bẹ̀ wálẹ̀, kọ̀ọ̀fàmù ni o.
Ṣé o ti rí sí àwọn ọmọ mi nìyẹn o, tí wọ́n bá rògbò lóyìnbó ni ẹ orí nǹkan tó ń pọ́n lẹ́wọ́ kó o ṣe sọ̀rọ̀ tó lóyìnbó tó ń sọ iná ń pè ní English káàbàtà.
Ọlọ́run.
Ẹ òyìnbó káàbàtà ló ń
Àṣọ bàbá mi. Tó bá dán wò pé kí ló fẹ́ ṣe? You wan do wetin? You wan carry wetin? If you try am lásán gbàgbé. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, no be say one thing one thing o. Ó ti yí ẹ.
Bó tiẹ̀ ṣe wà yẹn jẹ́ kó mọ̀, wọ́n ṣe wá ìbọn méjì náà kó wa. Irú eléyìí bá máa jẹ̀pà mélòó ló lè bà?
Aláyé kò lè jẹyọ̀ kan tán, tó bá jẹyọ̀ kan yẹn tán, ó rọ́jú ni o.
Ó sáńlé ìyàwó mi ni, àdẹ gbọ́dọ̀ eléyìí tá a mú wáyé yẹn náà máa pè ní òyìnbó yẹn náà wọ́n ní sọ àti òpè ẹ̀ wọ́n ní.
This one na warning, last warning for you. You see you there again, gbàgbé. Apá aláya ẹ̀dá.
Ṣé wọn náà ní pé international ni bàbá náà tún lè fún wa ní ibi tá à ń pè ní kò yí?
Ọmọ súnmọ́, ó yá súnmọ́ súnmọ́, ó yá súnmọ́, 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 súnmọ́ dẹ́, súnmọ́ dáadáa. Ẹ kò mọ. Súnmọ́, gbẹ́lẹ́lẹ́ sí.
Ẹ̀rù bà.
Eléyìí bá wò.
Orí pé mo kẹ́sì mo dúró rè mo fẹ́ jẹ́ wò.
Òkú jẹjẹ.
Ee filẹ̀ má wọrí, ó dàbí erin lẹ́gbẹ̀ẹ́ ìjà lọ bẹ́ẹ̀. Ee já lọ já lọ.
Mo fẹ́ jẹ́ wò ní òòrè ó ó dúró rí agbára mi rè o.
Já máa lọ
Àwọn orí egungun ló ń wò bọ̀ kò mọ̀ kó lè dúró lọ.
Eléyìí kẹ.
Pé òun gbẹ́ àdì.
Fùfú jẹ eléyìí, fùfú jẹjẹ.
Mo rí sìn wọ́n gbé dé.
Bàbá abẹ.
Ilẹ̀ bàbá bẹ̀. Ogun àgbáyé worldwide. Irúnmọlẹ̀ tó jẹ́ fried rice. Ogologo, ògo tó lé gógó. Ológo rainbow, ológo 4G. Fílẹ̀ ẹrúkú tó ní disciple tó yapa lẹ́yìn. Látọ̀kẹ́ làspìkè kò yí ẹ. Ìsọ̀rọ̀ ní gbèsè wà.
Bàbá bẹ̀, bàbá mi, ò ní fòrò, ò ní dààmú, àlọ́ ní yọ. Sorry.
Chapter another one.
Baba Abe, I want see.
You want to speak to me?
Baba Abe, why you can't go there and embarrass my guy like that? Kí ló ṣẹlẹ̀ náà? Àlàyé mọ́ni èmi àti àlè ìjìjọ wà mí ìfẹ́ náà. Why you can't go there and embarrass am? Wetin happen?
Ọmọ eré loud gan.
Ọmọ mi ti múlẹ̀.
Shey see na I don tell Baba Be see na I don tell you. No because of this girl, I go meet those guys wey say dem wound for head for that place. No because of this girl. Shey the reason Baba I dey tell you say this girl na yama yama guy.
Hey, oh. Ó sálẹ̀ ìwọ lẹ́nu ẹ̀ làsìmà fún làsìmà ga àfún ẹ tó ń ṣe wa ló ń kó ga. Ó fúyẹ́ gan o, Ọlọ́run ó fúyẹ́ dànù. Ìwọ tó jẹ́ pé torí tiẹ̀ wọ́n náà wò ó rè ó ní nọ́mbà 2 rè àwọn tiẹ̀ àwọn tó fẹ́ ń rún ẹ ló lọ rún náà ṣe kí ni wọ́n ra a sì máa fleet wọn dànù. Wá débi tí ó ń sọ yẹn fẹ́ mi.
Ìgbílẹ̀ mi o, ìgbín ẹnu tí bá ti tẹnu wọn báyìí máa ń gun ni. Tó yẹ ẹsẹ̀ yẹlẹ̀ ibẹ̀ wà àwọn tó bá yọjú ojú wọn yọ dànù.
Ẹ kò sí wèrè náà. Bàbá bẹ̀, àmọ́ ẹ kò mọ̀, òkú ló ní pósí o. Kọ́lọ́mù lẹ̀ ṣiṣẹ́ fún Mágùn, yálà yà wọn. Ẹ bàbá bẹ̀, ibi ìbà
Ọmọ
ó JP ni o.
bí ṣe débẹ̀ sí o kàn lẹ̀.
Jápa wọn tẹ wọn bí dà.
Àwọn báwo ẹnu náà máa bá a lé ibẹ̀ ló níbẹ̀ èmi ni ní ọmọ ya mú sórí ọ̀tá wọn wàá ṣe
Sílẹ̀ bàbá bẹ̀ dà kan lọ.
Aráyé, ẹ má mú.
ọmọ pupa rondo rondo tó fẹ́ mú bẹ̀ ni.
Bàbá, ẹ má mú ojú nǹkan sínú ẹ̀.
Wà ṣó ti ṣé lè ya wèrè ni. Ọmọ kan tó ń sọ, ó fẹ́ kú de kú ni. Ju nǹkan sínú kí ni ó mọ̀ bí àtẹ́mà tí bàbá bẹ̀ ti wà ni.
Wọ́n ràn wá ni ó mọ̀ nǹkan tó bá ṣe jẹ́ ká gbà sọ́tọ̀ kókó gbẹnu lọ kó ṣe ya gbà wọ́n ó da nǹkan.
Bàbá bẹ̀ kò ṣe pé mi lè mú náà, ẹ mọ̀ pé nǹkan bàbá bẹ̀ kò yẹ kí n máa.
Eléyìí ò nídìí wàásù da nǹkan sọ́ọ̀fù kó dẹ̀ mú ṣe.
Bàbá bẹ̀ mo lè mo lè mú náà bàbá bẹ̀.
Mú.
Aláyé, ó sáré, kí ló ṣẹlẹ̀? Àwọn boys kọ́ ló ń dì wá lọ́wọ́ mú ni wọ́n bí ká ti máa gbowó, ká ti máa ṣe bó ṣe wù wá. Wọ́n dì wá lọ́wọ́ dání ni. Màmá, kí ló ń ṣẹlẹ̀? Ó ti sú wa àbí?
Eh, Osanle, na truth she dey talk o. Nne na dull ayi na. I like me ya na-eme ebe a biko. I don't like it.
Nínà dọ́ọ̀lù tó bá o, nínà dọ́ọ̀lù o, gbogbo ẹ̀ ti dọ́ọ̀lù o, gbogbo ó ti dàrú, gbogbo ọ̀tá ti bàjẹ́. Kí ló dé nínà dọ́ọ̀lù? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Sìrú àti kókó ni o, wọ́n lé wa pa lórí támákì ni. Àwọn lẹ́yìn kan ń jẹṣẹ́ lọ ni wọ́n ṣí sókè fún wa ni.
Ẹ wò àwọn eléyìí, wọ́n lejú pa fún wa ni, wọ́n dúró tán fún wa ni. Ọ̀rọ̀ wa ò tiẹ̀ wò wọ́n létí. Èmi dẹ̀ ń béèrè lọ́wọ́ tí wọ́n pé owó igun àti wàdà. Bó bẹ́ẹ̀ mi ṣe ń bá wọn sọ̀rọ̀ kàn fún òun múlẹ̀kùn mọ́ wa lọ́wọ́ ni, ó ń sọ̀rọ̀ rubbish lẹ́nu ni, èmi ò mọ̀ o.
Àní ìyá, àwọn ilé jẹ́ kó máa yé wa wípé àìsùn lèèyàn máa ń jà sùn. Wọ́n ní tójú bá ti pọ́n lèèyàn máa mú red label. Àwọn ilé làwọn máa tójú wa mọ́lẹ̀, àwọn máa bójú wa jẹ́. Wọ́n ní tí gbogbo máa gbórí làwọn máa tẹ̀ mọ́, làwọn máa tójú anybody pa ni.
Ó sálẹ̀ kan tó ń sọ ló ti ń ṣẹlẹ̀ báyìí o. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ gangan báyìí?
Torí lórí ọ̀rọ̀ táwọn sọ yẹn náà ló ṣì máa wà. Ó sì máa padà ṣe ti Posh Daddy ni. Torí Posh Daddy yìí tó wáyé pé òun ló wà lórí táǹsì, kò ní sí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀. Ọmọ àlè ṣe bó ṣe wà tó ti ní ìṣòro àwọn eléyìí tó sọ ọ́ sìn. Kí ló fẹ́ ṣẹlẹ̀ màmá? Ó ti sú àwa o. Èyí táwọn boys kọ́ ló ń tì gan bọ́ ń gbòòrò. Wọ́n dì wá lọ́wọ́ mú gan.
Ọmọ gbéra o.
Màmá tó tọ́ lọ sọ fún yín. Ẹ jẹ́ ká pa gbogbo ẹ̀ pọ̀. Ká ṣe ní kálífà kóńgò kó ní ká kúkọ tiẹ̀. Ẹ ṣe ti Posh Daddy. 10 la máa ṣiṣẹ́, 2 la máa deliver. Ó dẹ̀ ń da, ṣé yẹn ò dùn tó ni? Tabadélé àmúṣánṣán délé. Ìyẹn fine. Ẹ ṣe ti Posh Daddy màmá kí gbogbo ẹ lè máa lọ. Kí tí lè dùn.
Kí ló ń sọ lẹ́nu yọ̀rọ̀ ìfẹ́ là ń sọ̀rọ̀ ẹ̀ náà? Ó mọ bọ́rọ̀ ìfẹ́ ṣe rí ni, má má dá sí náà. Ọ̀rọ̀ iṣu àtọ̀bẹ́ ò mọ bó ṣe ń ṣẹlẹ̀ náà. Tó bá wù mí, tó bá wù nǹkan, tó bá wù tó bá wá wù èmi nǹkan, má má já sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Aláyé fi ṣu àtọ̀bẹ́ lẹ̀, ọ̀rọ̀ ṣu àtọ̀bẹ́ kọ́ ló wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti tó pín kóníkálukú kan tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ṣàlàyé.
Ọmọ ọ̀rọ̀ ṣẹlẹ̀ nítorí Posh Daddy tá à ń sọ̀rọ̀ yìí. Ọmọ dùn wò, owó wà, agbára wà, ipò tún wà. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Jẹ́ kó ṣe ti Posh Daddy wá, kí ló ṣẹlẹ̀?
Ìwọ fẹ́ ṣàlàyé ni.
Aláyé kúrò bẹ́ẹ̀, kúrò lórí ẹ̀.
Ọ̀gbẹ́ni tó
Ẹgbẹ́ mi gbogbo yóò ṣí ẹ. Àwọn ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣu àtọ̀gbẹ́. Ọ̀rọ̀ ṣu àtọ̀gbẹ́ lélẹ́yìí.
bẹ́ẹ̀ ni orí burúkú sọ̀rọ̀ jáde.
Ó ń sọ̀rọ̀ ṣu àtọ̀gbẹ́.
Ẹ yá wèrè ni. Torí mo ti jọ́ sígbà mo ti ń bá yín sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀ ẹni àníṣojú màá àbí kò ṣe yín ni. Jẹ́ kó rí yín pé o. Má ṣẹlẹ̀kú, má ṣẹlẹ̀kú, má ṣẹlẹ̀kú, má wò ó ṣe. Ẹni tó bá wò ó ṣe fún wa, á wò ó ṣe fún. Ẹni tó bá dẹ̀ wò ó ṣe fún wa, á ṣe kí ni? Abẹ́ orí ẹ̀ dànù.
Na so.
Ẹ̀yin tèmi, kò sí kankan tó máa ṣe yín nígboro tá a wà yìí. Ẹ máa ṣe fàájì yín lọ.
Ṣe ti rí sí nọ́mbà wà ti sọ wípé kò sí ewu lóko ló ń gẹ. Ó mọ ọkọ ló ṣẹlẹ̀ Nnechi, Chichi, Nkechi, Chikodi. Ó mọ gbogbo orúkọ ló pé gbogbo papọ̀. Nkechi, já sáré reason, ó yẹ já lọ gbọ́jà.
I dey your back, baby, baby, baby.
Bàbá mi ṣe à kí ló ṣẹlẹ̀? Nkechi, gbéra, gbé bọ́dì ẹ̀.
Màmá màsìlẹ̀kú màsìlẹ̀kú náà làwọn máa ṣe àbí.
Ó ṣe èrè ni ó ṣe ń sọ̀rọ̀ ní àbáyé fẹ́ bàjẹ́ ni. Mò ń sọ̀rọ̀, ìwọ náà ṣì ń sọ̀rọ̀.
Ìwọ náà dákẹ́ náà.
January.
Orí ń burú.
Àlàyé. Kí ló máa ń ṣe àlàyé? Ó dẹ̀ ń ṣàlẹ̀ jẹ́ ta lórí òmu? Ó máa ń bẹ́ gan ṣá.
Ṣáàtì wàá yẹn ni.
Òyà ó sọ bẹ́ẹ̀ ó sọ gẹ́tò ìgboro ó yà. Baálẹ̀ àwọn ọlọ́tẹ̀ kan gbé bọ́ọ̀dì wọn bàbá àgbàlagbà ó yá ó yá bàbá o.
Ok, bàbá. Mo wà ń bí bàbá.
Ó sánlé. Ṣé ó dàbí ọ̀rẹ́ ń ṣe mí ẹ̀, ó rẹ̀ gba ìlójú ẹ̀. Ṣé mo jẹ̀bi ń sìn tí lọ nífẹ̀ẹ́ jù? Wá ń fi ìfẹ́ ṣàwọn sí mi. Ẹ posh dad. Ẹ ògbọ́n ẹ̀ ń kì mí ràn án. Ọmọ kò wà pa. Ok, wò mí ná, ṣé mi dà tó ni? Ṣé mi wà pa tó ni? Wọ́n náà wo nǹkan tí wọ́n bọ̀ kàn. Ìlú London ti ń lọ. Ṣùgbọ́n ó fi gbogbo ọ̀nà hàn lára mi náà. Wọ́n náà wò ó. Ilé olówó tó bá débẹ̀, wọ́n kó sáré mọ́tò àpò fún yín. Òòrè aṣọ di city ní ìgbà.
Posh Daddy, ìtumọ̀ ẹ̀ wà á nà jẹ́ ń sọ tèmi fún ẹ. Kò ṣe pé mi ò nífẹ̀ẹ́, tí wọ́n kan mi ò sí ń bẹ̀. Tó yẹ mo dẹ̀ ń ṣe kí mò ń try gan láti jẹ́ kí ìfẹ́ yẹn wà bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀mí mi ò sí ń bẹ̀, ọkàn mi ò sí ń bẹ̀, jẹ́ ká tì bẹ̀. Gbà bẹ́ẹ̀.
Orí òkè náà ó yé mi ìwọ tó ń bóyá ń lọ ẹ̀ làwọn kan ń tẹ̀lé ṣe ẹ̀ ṣe wọ́n sáré làwọn ń fò. Ní London ti ń lọ ọ̀nkanjú ọ̀rọ̀ ṣìyàn tó wá ní kí n fún ẹ́ time àfún ẹ́ time yẹn kò sí kan lè.
Posh Daddy, òkú etí sápò ní àbọ̀ gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní mi ì lè fẹ́. Mo ní kò ṣe kí ni kò tì bẹ̀, gbàgbé ẹ̀, mi nífẹ̀ẹ́.
Ọmọ wa kó gàálẹ̀ kó lẹ̀ àwọn èèyàn tó ń mọ̀ mí tí ń sóyìnbó tí ń ṣe gbẹ̀gbẹ́ dé láì lọ́nà ẹ̀mí ń tẹ́lẹ̀ wọ́n sùn lé lórí ni àwọn èèyàn dẹ̀ ń ṣe kí ni náà sókè lọ́tún kó gbára sókè Posh Daddy yín ọlọ́kan kó nǹkan tó yẹ kó tọ́ yín lọ́wọ́. Ṣó torí ọmọ wo wo tó wá yẹn tó lọ sọ èbó Amẹ́ríkà èbó ló tẹ sí náà ó yé mi o yẹ́nsì ó yé mi gan ó dẹ̀ wà lọ sọ fún òkú èrò àkàrà jọmọ́ ni kò náà ní nǹkan kan.
Wá bí àbó yá wèrè ni. Ṣé nítorí mo ti ń pọ́n ilé látẹ̀ nǹkan? Wò ó, tó bá fẹ́ fèsì mẹ́mí ni kò wò. Ṣó yẹ ẹ? Tó bá fẹ́ tẹ ojú tèmi mọ́lẹ̀ kó tẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n kó fi àwọn èèyàn mi kó ṣe kí ni kò fi wọ́n sílẹ̀. Jẹ́ kó rí ẹ pé o, mo ti sọ tèmi.
Yeah, I'm here. I'm listening. I'm asking you how far with the accommodation. No. I told you before, okay? I don't want Omole. I want somewhere very far from Agege. I explained this to you now. Yeah, but this is Omole, this is Agege. Mo ṣàlàyé fún yín. Well, good. Get me Magodo then. Magodo is far. All right, yeah, get it. I need it like yesterday. Mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀ now. Good. Give me results. Ah.
Who was that?
This idiot I asked to get him an accommodation for Adoni now. Ah.
Accommodation?
Yes, mo sọ fún pé mi ì fẹ́ Agege. He's telling me he's getting Omole. Omole Agege, it's too close now.
A place for Aduni?
Yes.
Hello? You can't be serious.
How do you mean?
Why this lady? Why not get another better lady that is in your class?
My class?
Yes.
Well, Aduni is not human.
The street fighter. Osanle.
Aduni.
Oh.
The name is Aduni. Well, let me tell you as it is, okay? I like her, I love her, and I want her. Leave it as it is.
I'm also in love too. I'm in love with a lady.
Well, good. Very well. So now, if somebody tells you to leave the woman you're in love with, then what would you do? How would you feel?
Excuse me, you can't compare Aduni with my lady. She's more responsible than Aduni, and you know that.
Oh, okay. Well, leave that to me to handle, all right?
Oh. Is that what you say?
Yes.
Wale.
Mama Aduni, Mama Aduni. Mama Aduni. So na true wetin people dem dey talk am for town. Say you I dey cry, you I no dey chop anything because of Aduni. Ya zaki zo kina ta kuka akan wannan yar iskan? Eh? See, make I cool the temper. Make I cool your temper. See, if you are dey cry this thing, you pit sick wo. And Aduni, I no dey here, make I take care for you. Make I no cry dan Allah.
Funky Mallam, since the time wey you come live for this ghetto, apart from Aduni, you see any child with me? No be only Aduni I born. Eh, mi ò mọ ibi tó gbà lọ.
No be say e no gree come home. See, nobody fit kidnap am for Aduni. Nobody fit steal am for Aduni. Nobody fit fight am Aduni. See, make I tell you true. Aduni na strong ghetto woman. Just like I be ghetto malam. Make I tell you, Aduni ta tafi ne ta je ta yi iskancin ta yi karuwanci. In fact, Aduni, I wan go make I do ashawo. Sorry, what thing I say, Aduni, I go do am for hustle. I go make I do am hustle, make I get money. Mama, Aduni na strong woman na him I be o. Ah, it is na just like that people dey call am Osanle. Aduni, I pity Beat everybody. I say Adunni na ghetto woman one one. Just I be ghetto malam. Yes. Bari in gaya miki gaskiya, Adunni sai ta kwanta da mata da maza hudu wannan yar iska. Sai ta kwanta da maza hudu ba bata ji komai ba. Adunni fit sleep with four men. Sorry, I mean Adunni fit beat four men.
Malam, ṣé aṣẹ́wó lọmọ mi lọ ṣé
Ba a shawo ba ne, na slip for tongue. I mean say Adunni I go do am for hustle. If Adunni I get make am plenty money, I go come back, I go build an house for you, I go take care of you. You are no go suffer again. Me, I know what Adunni I fit to do. So make you I relax. Make I no cry again.
Ẹ̀yin lọ mímì fún kidnapping. Ṣé mo jọ ẹ Kí ni fẹ́ gbé ṣe?
Move. Move it, my friend.
Mi lè kidnap ẹ. Ẹ kọ́ ẹ.
Move. Enter the car. Move.
Àmì kí ló ń ṣẹlẹ̀ gan-an? Oníkálukú yín nípa bíi lílé ẹ̀ o. Kí ló dé lórí pé à ń fẹ́ra lórí pé kọ́ máa kidnap ara wa? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àlàyé yẹn ṣe bí onídọ̀tí ni sẹ́. Ṣé pọ́ṣà náà ti wá wà yẹn ni? Lórí pé o máa fọ́mọ o fọ́mọ, lọ́ máa wá kidnap ọmọ wa dẹni tó ń jọmọ gbé. Àlàyé yẹn ó yẹ̀yẹ́ mi o, Ọlọ́run.
Wà á láyé kí ló ń ṣe ẹ́?
Ó ṣe yàmàyàmà gan ni.
Ta leléyìí? Ta ló máa ṣèwà tó tún fa poly bag? Wà kí ló ń ṣe ẹ́? Ṣé pọ́s daddy tí a náà ló ń fẹnu yẹpẹrẹ báyẹn? Ó mọ̀ ọ́n ló ṣẹlẹ̀ ní sórí pọ́s daddy tó ń wò yẹn kò lè kidnap ó sálé. Àlàyé wà ń bí kan tó ní ṣe kí ló ti ń ṣe fẹ́rẹ̀ àgbà. Tó bá dẹ̀ ṣe kí ló ṣeré lọ ló dẹ̀ máa padà wá ni. Ìwọ wá sọ wípé pọ́s daddy lè kidnap, ó tún wá ń ríro, ó tún wá ń yiri ẹ̀ wò. Àwọn ọmọ kọ́mpánì di ọtí yẹn gbà bẹ́ẹ̀.
All of una just dey yarn anyhow, all of una just dey yarn, dey yarn. Ṣé ní ẹni Ṣàngó tó jẹ́ ìwọlẹ̀ kò ní bá wọn ṣe kí ni? Kò ní bá wọn bọ́ bá kò so. Nígbà táwọn bàbá táwọn ìtàn wọlé dé, ọmọ ìgbàgbé èèyàn kan ló ṣe èèyàn kan. Máa tell una the truth. The day wey that film happen, ojú àwa ló ṣe.
Wetin happen?
Ọmọ the guy face wey I see that day, na dem be foreign na o. Ọmọ tó gbé ẹnu tá a sọ ẹ tó gbé jáde. Ọmọ I no go lie for him gan, mo ṣe kí ni gbogbo ọgọ́ta lọ ni o.
You comot.
Mi ní ṣe kí ni fọyán.
You delete. Hey, ó gbéra.
Come again. Ládùú wéètì tó máa ń gbé, gbogbo exercise tó máa ń ṣe, gbogbo wéètì tó máa ń gbé, gbogbo press up tó máa ń ṣe náà.
Ọmọ, you see these people, you say you no way.
Mọ ọmọ sẹ́ẹ̀rì ẹyọ Bọ́lájí lára fi sùn yín o. Gbogbo òsì tó ń ṣeun kò bá à ń lé o. Ẹ sọ fún Bọ́lájí kó fẹ́ gbàdàrà sílẹ̀ o. Sọ fún Bọ́lájí o, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ yóò ṣẹ̀wọ̀n ni o.
No be lie o, na true. Ọmọ yín ti sọ fún Sálé pé òun fẹ́ jí gbé torí posh. That is to say, òun ló jí gbé. Ẹ sọ fọmọ yín kó ṣí ó sálé sílẹ̀, àjẹ́bẹ̀ kó tójú ẹ̀ báyìí kó ṣe kíni kó fara mọ́ ni.
Màmá ẹ ṣe ti gbọ́, ẹ ti gbóhùn ìyẹn ohun tó ń lọ gbòòrò nìyẹn. Ẹ ṣe kí ni ẹ pọ̀ mọ́ yín torí pé bá a ṣe wà yàwó bá ti jà wá. A kò wá sọ fún yín pé kẹ pọ̀ mọ́ yín kẹ pè lóhùn kan ẹ̀yìn kan. Kẹ bá dífá kẹ jẹ́ kó mọ bó ṣe lọ pé kó ṣí ọ̀gá tí a sílẹ̀, kó ṣí ó sáré sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ ṣé ní gbogbo rópì yẹn ó pọ̀ lẹ́ẹ̀ bí o. Rópì pọ̀ gan, ó yapa gan. Ṣó ti yé yín màmá?
You know what, girls? Just take it easy. I'm going to make sure that everything is sorted out, okay? And I'll speak with my son, and everything will be sorted out, okay? Is that okay?
Màmá ẹ wá, kò sí wàhálà. Lẹ́yìn wọ́n bá ti ṣe normal, àwa gan máa ṣe kí ni? A máa ṣe normal. Ọmọ tí ń ní kẹ́ bá fà létí. Make you want your pikin, want am well.
Sọ fún
Say make you leave her person kó faláyé sí wálẹ̀. Kò sọ̀rọ̀.
ó máa ṣẹ̀wọ̀n ni tí ó bá
It's all right. It's all right, like I've said. I'll assure you that everything will be all right. I'll sort it out, okay?
Better, better.
Can I take my leave?
Àlàyé yín lè sùn sẹ́yìn ẹ lè máa fa ṣe kẹ́kọ̀ọ́ ṣe kí ni kẹ́ ṣí ó sáré tí a lẹ̀ àwọn òkó wèrè jẹ àwọn ògbọ́n wèrè mu ọmọ ghetto làwa wò àwọn ògbọ́n
Ẹ kankan sóyìnbó sóyìnbó ni. O tó bá fọlá ẹ wá ló máa ṣẹ̀wọ̀n ni o. Ṣẹ̀wọ̀n kí ló jẹ́?
Ilé ayé ló mọ̀
wèrè jẹ àwọn ògbọ́n wèrè mu ó sáré tí ara wa mọ̀ èmi ò ráyè gbẹ̀gìrì nínú rẹ̀.
jàgídíjàgan ìwàkiwà. Gàṣe jẹ́jẹ́ níyì ọmọlúwàbí.
Ẹ wá kí ló ṣẹlẹ̀ gan? Gateman
Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ.
Gateman, ẹ jáde jáde.
Ó yẹ kó ṣe jẹ́jẹ́ kó sì mẹ́dọ̀ ilé yọ̀gàn.
Àwọn ọmọ mi. Egbò yìí kí n tàbí mi.
Àwọn kan mọ̀kan ló kó bọ́mọ tó bàgbà jánu.
Egbò yìí kí n ta kìjì.
Àmọ́
Sóde dáa.
Àlàyé owó àwọn olóṣèlè ni fi sórí yẹn lẹ̀ ṣé ká fipá tilẹ̀kùn yẹn jáde ni àbí wàá ṣí fúnra ara ẹ̀ wọ́n ló fẹ́ ṣe é nú ẹ̀?
kan mọ̀kan ló kó bọ́mọ tí kò gbọ́ra. Aṣẹ́wó ghetto,
Wá sí
Ẹ yà wá lọ sí náà wà.
aṣẹ́wó ghetto.
sóde dáa.
Gbẹ̀yìn ní ọ̀rọ̀,
Àlàyé fi yẹn lẹ̀ gbé bọ́dì ẹ̀ gbé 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 bọ́dì ẹ̀ kó tọ́kìn.
Àwọn ọmọ alábàríkà ni.
ìgbẹ̀yìn kò ṣàtúnṣe.
Ẹ ti túlẹ̀ fún mi rí mo bàbá ẹ ṣe rí.
Ohun tí tán lọ́rùn tó máa lágbà bàgbà kó àgbàlagbà.
Ẹ tóbi lọ́wọ́ mi gan.
Gàṣe jẹ́jẹ́ níyì ọmọlúwàbí.
Ìwọ dáyọ̀mọ̀ dáyọ̀mọ̀ jowó lọ.
Orúkọ rere sàn ju wúrà
Ẹ máa ṣe nọ́mọ̀.
Nọ́mà.
fàdákà lọ.
Bóyá kò ṣe jẹ́ sí mẹ̀dọ̀ ilé yọ̀dọ̀.
Yéè!
Àwọn kan mọ̀ kan ló kó bọ́mọ tó bàbá jalè.
Ọlọ́run wọ́n yẹ fẹ́ mi lọ́mọ ní ìsinyìí ọlọ́mọ rẹ dún Ọlọ́run wọ́n yẹ pé tó kù lẹ́rẹ̀ yóò wọ́n ìtọ́ àtọmọ mi gan bá ti fún wa lọ́mọ tó sì pé àwọn tó kù lẹ́rẹ̀ kò sọmọ lọ́dọ̀ ọlọ́mọ o.
Àmọ́ kọ́mọ kan ló kó bọ́mọ tí kò gbọ́ra. Aṣẹ́wó ghetto. Aṣẹ́wó ghetto.
Ìjọba ẹnu sọ bí ẹnu dákun ẹ mọ̀ ṣe lọ́mọ o nu ẹ̀ tí rí bí omi ògì.
Aṣẹ́wó ghetto.
Kí la fẹ́ ṣe báyìí?
I don't know. Kí ni gbogbo eléyìí sìn?
Ṣo fẹ́ gbọ́ advice tí mi fẹ́ fún ẹ?
I don't know mi mọ́. Èmi ṣàkóso mo kidnap ẹ.
Answer me.
Yes, Mom, yes.
Ṣó rí ibi tí ọ̀rọ̀ dé báyìí, aláti wà very very careful. Ṣòro àwọn non-entities tí wọ́n wá pariwo ń bí báyìí. Èèyàn ò kàn lè fojú fi fò wọ́n o, gbogbo threats wọn. Aláti wà very careful ká mọ nǹkan tá a máa ṣe.
What do I do?
Tó bá ti lè gbọ́ tèmi, èmi ò bá ní for now kó kúrò ń lò, just travel out for a little while. Àti wípé màmá ọmọ yìí kò ní sinmi o. Kò sẹ́ni tí wọ́n máa gbé ọmọ ẹ̀ tọkàn ẹ̀ máa balẹ̀. She will go to any length. Sọ̀rọ̀ mi yẹ. So the best thing, if you just take time out, kí gbogbo nǹkan kó lè die down a bit.
Mommy, how do I live? Not even knowing if this girl is okay. I don't even know where I.
Sorry, this is what I intend doing. Bó bá jẹ́ pé kí n gba private detective ni, I will do that. Màá make sure pé we get her and we get her back.
This is not the plan.
And I know immediately tí wọ́n bá ti bá mi get ẹ̀, tí mo ti rí pé yes, mo rí báyìí, I will call you and you just fly back.
So I have to leave here today now? What?
Well, if it's possible.
I have to think. I have to think.
See, you don't have to take the time to think. You can still catch a flight today.
Bàbá mi bí ilẹ̀ wọn tó gbọ́kẹ́ tó mọ̀ fẹ́ ọmọ ọlọ́pẹ́ ṣàjàre ìjọ tó ní gbé lórí. Fílẹ̀ fún bàbá mi, bàbá tó mọ̀ fẹ́ tó mọ bó ṣe lọ lórí street. Bàbá mi.
Ó yá dẹ̀dẹ̀ já wọn sí. Bàbá, àwọn ọlọ́yà ilé ọlọ́yà tó ń dájọ́ fún òkú.
Mo lóyà gan, mo lóyà.
Òkú tó bá dúró dédé ṣé kí ni ó lọ ẹ̀wọ̀n. Bàbá yẹn wọ̀ yín wà bóyá. Ilẹ̀
Ilẹ̀ ìdílé tiwa bàbá gbọ́ bàbá bẹ̀ bàbá ló jẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó bá ti sẹ́yìn kò sáwà tí ó bá tún wá sáwà náà kan kò sẹ́yìn o bàbá dájọ́ tó dáre ìdílé tiwa ó máa ṣe kí ni ó máa tún gbà.
Ẹ ṣé mo dúpẹ́. Ojú òní tí ẹ ní sórí burúkú, ẹ ní rí nǹkan gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń lù á máa dún. Lágbára ọlọ́ọ̀ba èèyàn á máa ní kéèsì, èmi á máa gbà yìí.
Nílọ inú mi dùn àpè lọ́wọ́ kan ẹ̀dẹ̀ jẹ́ wa.
Yes, kẹ. Àìní jẹ́ yín Ọlọ́run jẹ́ Kẹ́mi rí.
Bàbá, ṣé wàá mọ̀ nǹkan tó mórí wa wújù tá a fi wá jójú ayọ̀ yìí?
Yes.
Wọ́n kọ́ wa ó di station ká tó lajú ká tó síjú ẹ̀jẹ̀ dé ẹ̀dẹ̀ gbà wá jáde lọ́wọ́ kan. Ẹ ju ṣọ́ọ̀ṣì lọ lójú èmi. Ṣé tó wá rí o, last máa rí last máa sọ n táwọn ọmọ mi rí náà ń sọ nípa yín yẹn kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Yes. Let me tell you, I am a qualified barrister. I am a lawyer. Tẹ́yìn bá dáràn, èmi á gbà yín. Bẹ́ẹ̀ ni mo, let me tell you, bí wọ́n gbé dẹ́nu ọ̀nà prison, kò fẹ́ sílẹ̀ kò báyìí, má gbà yín lẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí bàbá ń sọ, ó sọ pé òun lòún ṣí. Òun lòún tì. Kọ́kọ́rọ́ mọ́ṣúárì.
Òun ló ṣí, òun ló.
Ó gẹ̀gẹ̀ ti gẹ̀.
Ṣé lọ? Ẹ kò ṣe pé báwo ló ń lọ?
Ẹ ìwọ rèé, èmi rèé, àwọn rèé, ẹ àbí kí wọ́n fún wa láyè.
Bàbá àkójọ àwọn ilé wọn láìkí wọn yọjú wọn máa mójú débẹ̀ ni.
Okay.
So ẹ sọ̀rọ̀ lójú gbogbo akákó lẹ̀.
Okay, that's very good. Between you and I, between I and you, níbo ni ó sálé wà?
Ta ló kidnap Osanle? Tell me.
Ẹ bàbá ìtumọ̀ báwo ni?
Because agbọ́nsẹ́ ìkàndù ń sẹ́ ojú olóko dẹ̀ rí kàndù kàndù. Èmi kọ́ ni mo ṣe, èmi kọ́ ni mo ṣe, àdẹ̀rọ sálẹ̀, where is she?
Dídọ̀ ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ ṣe ń mú yẹn o. Ṣẹ́yìn dẹ́ bá wọ àwọn eléyìí, ẹ rí pé tàwọn tó sáńlé lélẹ̀.
Tí mo sálé làwà o.
Àwọn rèé, àwọn tèmi rèé o. Ẹ ọmọ yẹn dànù. Ṣé Gẹ̀ẹ́sì?
Mi súnmọ́ ẹ́ ń tòsí àyè.
Kí ló jù lẹ́nà tó fi sọ pé káfí Gẹ̀ẹ́sì?
That is why tí a ṣe ń pè ní collaborate, ẹ rí i pé we are collaborating it together.
No, you are very wrong. It's collaboration.
What did you just say? Don't tell me that.
Káìmí tẹ́rí bá fẹ́ mi.
Àlàyé ò ní sọ́ọ̀tì tó tó gbọ̀.
Ṣé lọ?
Nítorí kan fẹ́ sọ ni wípé ní gbogbo ọ̀nà ẹ wá o.
Èdè ìlú wo nìyẹn? A ní ṣe kí ni?
Look for her.
Mi ìgbọ́sẹ̀.
Ẹ wá Ọ̀sánlé.
Ọwọ́ náà wà, ó dà ṣe fẹ́ gbọ́, ó dà kẹ́ kó sínú bí ara fàájà.
Ẹ bàbá mi, wọ́n fi jẹ́ wọ́n stamp ẹ̀ ni. Àbí kí lóní mo wí? Ṣé bàbá kí a fi mọ̀ pé àwọn tèmi wọ́n gbégbá ọpẹ́ wa o. Ókè ìwọ́dà. Ó rèé ohun tó bá dọ́dọ̀ mi kò sòótọ́ ni wọ́n fún ní nǹkan ni kò fi jíṣẹ́. Ó dẹ̀ láìkí àgọ́ ọlọ́pàá gan. Kò dẹ̀ sí police station tó wà ládùúgbò tí ò mọ oúnjẹ tó ń jẹ lọ́sàn-án láàárọ̀ àtàlẹ́. Mọ̀ pé yín òun ó yẹ yín sẹ̀ Tí ò bá ti kọ́ tiwa ẹ fún ní gbàgán.
Ó tún yọ ọtí. Alẹ́ ní lásìdẹ̀ntì. Ojú òní tí.
Ẹ̀yin tèmi, ó ti ń tutù ẹja kókó ni.
Ṣé wàá pa? Ah, àwa náà wà. Mọ́mì wà nílé o. Ẹ̀ẹ́n, ó dáa o. Mo pé Lọ́lá ńkọ́? Ṣé kò ṣáà fún yín wàhálà? Èmi náà trust ẹ. Ẹ mọ̀ pé èmi náà ti sọ fún yín tẹ́lẹ̀ pé ọmọ dáadáa ni. Ẹ̀ bọ̀dá mi.
Oh.
Mọ́mì wà níbí bóyá ẹ̀hẹ́ ó fẹ́ bá yín sọ̀rọ̀.
Hey boy, how are you? How you doing? Ṣé òtútù ò pọ̀ jù lọ́hùn-ún sí yín? I know you can always manage. Àbí ìwọ kọ́? So, how is your fiancé, Mopelola? How's she doing? You see, I told you. Sori pé sùúrù pay. Aha, so ìgbà wo lẹ ń padà bọ̀ nílé? Make sure you come with her. I trust you. It's all right, darling. Take care of you. Bye. Kisses. Tó sì fẹ́ bá sọ̀rọ̀ ni. Hold on, hold on.
I miss you too. All right. So say me hi to her. All right. Mo ti gbọ́. Ó dàbọ̀.
So tell me, báwo lọ̀rọ̀ àwọn méjèèjì?
Oh, bọ̀dá mi ò mà ní choice. Ẹni tó máa fẹ́ nìyẹn. And I told you she's a good girl.
Ṣọlájú bá mi sá, ìbẹ̀rù ẹni já, kó bá mi dán. Ọ̀fẹ́ ojú.
Calm down.
Ṣé you dey craze?
BJ no dey around. Calm down, aunty.
BJ no dey around. I go punch am, ara ṣe ń blow ń sábà ń ṣí èrè ni. Lápẹ́ BJ wá fún mi. Ah, yálà yẹ ó ń ṣunú ni. Àyàbí ẹ̀ bá wo wèrè yìí. Àǹtí, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Adunni.
Mo ń gbọ́ yín.
Ṣàlàáfíà ni.
Ìyá mi, mo ń gbọ́ yín.
How are you?
Ìyá mi, ẹ̀fọ̀rọ̀ lẹ̀.
Where have you been?
Ah ah, mo ti dé gbà ìtẹ́lẹ̀, they say you no dey house. I don go, I dey come back again. I see Bolaji for road. I come come here now, you see you don appear. Wetin dey happen? Wetin dey happen?
Hey, Adunni. How are you?
Àǹtí, ẹ̀fọ̀rọ̀ lẹ̀ jàre.
Where have you been? We've been worried about you.
Àǹtí, they kidnap me now.
I heard about that. So how are you?
Aunty, I no dey. Ah, you see the way I dey now, you still dey ask me say wetin dey happen.
Adunni, you know I like you so much. And I will never lie to you. You know that. You know you came in earlier over here to look for me. I couldn't actually come out to face you because I don't know how to break the news to you.
Àǹtí, kí lẹ̀ ń sọ lẹ́nu? Èwo ni truth? Wetin happen na? I wan see Bolaji.
The truth of the matter is, when you were not around, you disappeared. We didn't know where you were. Bolaji traveled abroad and he got married there and he came back. Bolaji, I'm sorry. I don't know how to tell you this earlier. I'm sorry. But you know what? Adunni, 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 come. Adunni, come. Adunni, Adunni, where are you going now?
Báwo ni èmi náà ni? Where you disappear to?
I no disappear anywhere. Now some people come kidnap me.
Ẹ ta ló kidnap ẹ? Ta ni ẹ? Ẹ ọmọ gbọ́gẹ̀ sí ilẹ̀. Àwọn ta ló kidnap yẹn? Jẹ́ kí n mọ̀ ta ló kidnap yẹn.
Boss Daddy, kò yé mi náà, mi mọ àwọn èèyàn tó gbé mi o.
Ọmọ òun pọ́ lọ́wọ́ Posh ni, Posh Daddy yẹn láfi ní kó jẹ́ Mrs mi Mrs yẹ Posh Daddy yẹn. Mo ń sọ fún ẹ pé sàrúkú sàrúsà, ẹni tá a bá ti jí fún la máa máa sà. Ṣó yẹ ń sìn mo jí fún ẹni. Ah, èmi Posh, má worry, fọkànbalẹ̀, always guiding 24 man standing like one. Ọlọ́fọkànbalẹ̀ àti sí lọ gbogbo àwọn ọmọ mi everywhere, wọ́n máa wà lọ́tún wà lósì, kò sí pé ṣó yẹ ń sìn tó bá fi kú omi, wọ́n máa mọ̀ pé èèyàn wọlé màá rún wọn pa, fọkànbalẹ̀. Ẹ wèrè, ẹ wá rún wọn pa mọ́lé.
On top which level? Wetin I do? Ṣé mi ò já tó ni? Tí àgọ́ ọmọ bá sọ fún mi pé mi ò lè fẹ́ ọmọ ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Torí mò ń gbénu ghetto, mò ń hùwà ghetto, ṣé mi ń ṣe obìnrin ni? Mi ń ṣe èèyàn ni? Which kind thing be that now?
Má ṣe o. Sórí ọ̀rọ̀ wa àti Bọ́lájí ló máa jẹ́ kí n sọ ọ̀rọ̀ tó ti ń yọ mí lẹ́nu tó fẹ́ gbọ́ láti ọjọ́ pípẹ́ wá. Ìyẹn ọ̀rọ̀ èmi àti bàbá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìbéèrè tó ń bi mí látijọ́ ẹ̀ nípa bàbá ẹ̀. Òyìnbó ni bàbá tó bí ẹ lọ́mọ.
Òyìnbó.
Matter of fact, he's a German citizen.
German.
Oyún ni mo fi jáde standard 6 lábẹ́ àwọn òbí mi. Àmọ́ ńgbà tí mo bí ẹ tán,
Iṣẹ́ contract ni bàbá ẹ̀ lè lọ níjọ́ kan tó fi l'accident tó kù. Gbogbo ọ̀rọ̀ táráàlú sọ sétí àwọn òbí mi nígbà yẹn àti tìjú wípé mo gba oyún, òun ló ṣe mí tí ò fi jẹ́ kí n kúrò ní abúlé. Mo decide wípé màá hustle lọ. Kò sí mo ṣe fẹ́ gbé ẹ dání Àdùnní tí mo lè ráyè hustle. Reason yẹn tí mo ṣe gbé ẹ sílẹ̀ fún màmá mi pé kó máa bá mi nurse ẹ. All along tó wà lọ́dọ̀ màmá mi, I never abandoned you. Mo tiraka to make ends meet. Oríṣiríṣi iṣẹ́ tí mi ò ṣe lábẹ́ àwọn òbí mi tó jẹ́ iṣẹ́ líle, tó jẹ́ iṣẹ́ ẹ̀gbin, òun ni mo ń ṣe kí n lè rówó máa mú wá sọ́dọ̀ màmá mi. Mo sọ fún màmá mi gbà yẹn pé kán bá mi fẹ́ sí school. Mo dẹ̀ ń gbìyànjú. Mo fowó upkeep ẹ̀ àtowó school ránṣẹ́. Ṣùgbọ́n màmá mi, being an illiterate, she doesn't know the value of education. Èmi táwọn ọmọ gan kà tí mo fi ka standard 6 gbà yẹn, torí pé bàbá mi jẹ́ ẹni tó kàwé ni. Ìdí nìyẹn tó fi dàbí ẹni pé mo kàwé. Ṣùgbọ́n mo tiraka, àmọ́ ojú mi ò tẹ́yìn. Àdùnní.
Mami.
Ìfẹ́ jẹ́ ohun tó ní agbára púpọ̀ láàárín ọkùnrin àti obìnrin. Ìgbà téèyàn bá ṣì ń wẹ̀wẹ̀ ìfẹ́, tó ń wẹ̀dò ìfẹ́, orí ẹ̀ máa ń pé, ọpọlọ ẹ̀ máa ń wà nítòsí. Ní kété tí ọkùnrin àbí obìnrin tí wọ́n bá ti kán sí agbami ìfẹ́, wọn kì í mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. At this point, Àdùnní, kí ló fẹ́ ṣe? Torí ọkọ̀ ìfẹ́ tí ò bá lépo nínú, ó máa ń takú sọ́nà ni. Ọkọ̀ ìfẹ́ mi àti bàbá ẹ̀ ò takú sọ́nà o. Ikú ló yọwọ́ ẹ̀ láwo ìfẹ́.
Ọkọ̀ ìfẹ́ tí kò bá lépo nínú, ó máa ń takú sọ́nà.
Ọkọ mi, ìgbà tó sọ wípé Bọ́lájí ti marry báyìí, ẹ kí ló wá fẹ́ ṣe báyìí? Àbí ṣó fẹ́ lọ ṣèyàwó kejì ni?
Màámi, ṣe ìyàwó kejì bíi ti báwo? Ṣé mo jẹ èèyàn tó máa ṣe ìyàwó kejì ni? But my mind dey tell me say that woman dey lie.
Bolaji, I'm talking to you. Bolaji.
Hey, Adunni could be from the ghetto, yes, okay? But there's no other woman I feel a goddamn thing for besides her.
Bro, You need to rise up.
Not even Mopelola.
You need to rise up. Mopelola is more presentable, more beautiful, more well-cultured than that.
Well, that is in your opinion. Now, if you're coming with me, get inside the car. If not, bye.
What did they work you? Open door for me now.
Tó bá rẹ̀ kókókókó, ìmọ̀ ìyàwó lóko, ẹ̀kọ́ fún mi, ẹ̀sẹ̀ fún mi, ọ̀la àbí wọ́n sílẹ̀ tẹ̀lé ọ̀gbẹ́ni ọmọ ìgboro báàsì ilé ìgbésẹ̀ tí ó dára ilé mi ò bá dídí fowó káwọ́ lọ́kọ̀ ọ̀gbìn ọmọ ìgboro tó ó wà ilé ìgboro ní kò yóò díẹ̀ yóò àwọn ológo ó ṣáàbì yóò ìsàgbàsì ìsàgbàsì ó ti di àlùbáríkà tó yẹ làákò yóò wáyà wọ́n ṣáàbì lábàgbà yóò ó ti dé òdìdó bọ́ọ̀lù ó bá ń bọ̀ ọmọ ológo wálẹ̀ sákìrì yóò wọ́n ní kàlùkàlù tó bí rí ọ̀sán náà ló gbogbo wa. Ọkọ̀ tí a bá fẹ́ sọ máa lọ. Ọ̀rọ̀lẹ̀ ìgbàlá ìwòrò ọ̀rọ̀lẹ̀ ìgbàlá lọ́la. Lẹ́yìn àlùbáríkà. Ẹ Ọlọ́run wà bẹ́ẹ̀, ó dáa, ó dáa, fílẹ̀ Posh Daddy, èèyàn tiẹ̀ náà ni Posh Daddy, fílẹ̀ Posh Daddy, fílẹ̀ Posh Daddy. Àlàyé má kà náà títàn bá ń rí ẹ tí tripod ò bá dúró re, fílẹ̀ ó jẹ nǹkan sínú ó kì í síbẹ̀. Bó ṣe rí bí ọ̀pẹ̀ lẹ́ngẹ̀ ó gbé ẹ́ńjì síkùn. Ọmọ òtẹ́rẹ̀ bó ṣe ń wò bí àdán, báwo bó ṣe laminate ojú bí koté. Àwọn tó tẹ̀ ẹ wọ́n ṣe àlàyé kí àlàyé.
Ẹ padà.
Síbo ṣé síbi bí àbí sọ́nà bẹ́ẹ̀?
Mi láìkí ẹ kò wọ̀ mí lára rárá mi ní kẹ́ ẹ padà.
Àlàyé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fẹ́ para ẹ lórí kíní?
Àlàyé mẹ́ni kí tí mo fẹ́ para mi, ẹ wọ̀ ọ̀rẹ́ lẹ́kùn lélẹ́yìí o, à sunkún gidi sẹ́wọ̀n pẹ́yìn máa dóbì mọ́ bá àwọn máa tó sáfù déédéé lẹ́yìn tẹ́yìn bá ti ń sunkún wájú làwọn máa gbà. Ṣé ìgbà pé bá ṣe rówó ni owó napo, owó tá a lọ palẹ̀ mọ́ tá a yá pẹ̀lú gbogbo owó ògbòòrò àtowó jọ́kì àtowó oṣù àwa boys tá a kójọ tá a ní ká lọ fi ṣẹ́ dọ́là kẹ́yìn náà tẹ̀lé fi gba yìí ń ta ṣáà ní dáwó padà ní kọ́múlé láǹtà. Aláyé àpẹ́ lórí láǹtà gan o.
Ẹ ọmọ fìyẹn lẹ̀ yẹ́rì ó yé mi, ó pẹ́ ń gbòòrò ni ayò wà lẹ́ ó máa délẹ́ à.
Bá mi ẹ ṣàlàyé ayò ká má lọ ṣàyò ta o.
Ṣẹ̀ṣẹ̀ àmọ̀ mi tí bá fi ní kẹ́ ẹ fọkàn balẹ̀, fọkàn balẹ̀, ó fẹ́ délẹ́ à ní ẹ máa wòran.
Ẹ kò sí wàhálà ń gbà, ẹ kò sí wèrè. Fílẹ̀ Ọlọ́run ọba ń gbọ́ ẹ tó bá wà lórí stéèjì tí a tí ó mọ̀ pé wọ́n ló wà ń bẹ̀, ó dà pé ó mú yan wèrè ìwọ dúró rántí ẹ. Ẹ faramọ́ tí ẹ bá jìyà fún ló pẹ́ lọ́wọ́ ẹni súnmọ́ láyé.
Irú ọmọ tó wà yẹ kó jẹ fọtí méjì ọwọ́ yẹn ń bínú ń gbóná wá òkú ọmọ tó kú lásẹ̀yìn mo ní kí n fi rọ́ọ̀bù ẹ̀ kó lè tutù.
You're welcome. It's not a waka like that. Now you put me here. Oh. If you know, if I don't see you, it be like say I don't see my mama. How's everything?
Baba, let me just go upstairs.
Eh?
When I'm coming downstairs, I'll see you.
But you promised me last time, say.
I'll see you later, Baba. I'm coming.
Lay what? Ọmọ ìgbàlódé wọn yìí, what's wrong with them? Na so so later later be their own dialogue. Later, supposing na armed robbers steal something inside their bag now. She go come knock this place say, Baba Ode, we will be Baba security or Baba gate man. Kí ṣe ẹ bá mi rówó? Pé wọ́n tó gbé wọn gan lọ. Wọ́n later lọ̀rọ̀ wọn gan jẹ́ lágbára ọlọ́bọ̀ ṣe later mi Ọlọ́run later wọn náà. Get out.
Mo pé Lọ́lá.
What's up?
I'm fine, babe. Báwo ni ṣe wà okay? You're looking good.
No, I'm fine. Thank you.
Oh, wọ́n wà lókè. Àbí kí mẹ́ pé wọ́n ni?
No. People are back from.
Mopélọ́lá, what's wrong with you?
Nothing, I'm fine.
Are you sure?
Yes, I'm coming.
Àdùnní, o gbọ́ nǹkan tí mò ń sọ, àní ọ̀rọ̀ yóò kí n sọ̀rọ̀ orí fóònù. Ibo ló wà?
Ó ti wà ń lé wa o. No, my dear, no. You know wetin go happen? When I wan see you, I go call you. No, Bolaji, no come here, no come here. I know wetin I dey talk. If you come here, follow lọ ṣùrùbọ ẹ o.
Anyway, tó bá wà máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, it doesn't matter. I love you. Me care, Àdùnní, I'll come there. Just send it to me.
No, Bolaji. When I wan see you, I go call you. We go meet somewhere now. Eh. Hello? Hello?
So this is it, Bolaji. I've been calling Mokpe throughout lánàá, ò gbé call. I don't get it. You have a woman? Why did you bring me down to Nigeria when you know you have a woman here? Bolaji, I'm talking to you. What is wrong with you? Oh, they call me. You didn't return my calls, and here you are talking to another woman. Bolaji! It's okay. Thank you. Thank you for wasting my time. Thank you. What have I done? What have I done wrong? Timashe, you should just talk to me. It's the Bolaji, I'm talking to you. Bolaji, why? Just talk to me. Tell me if I've done anything wrong. I'm ready to apologize. Trust me. I'll go.
Mopélọ́lá, ó jẹ́ ká try drink yìí, ó nice gan.
Bá mi jọ.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ náà. Ẹ́ mi mọ̀ pé èèyàn báyìí ní Bọ́lájí náà. Wọ́n mọ̀ pé èèyàn báyìí ló jẹ́. Mi ò ní tẹ̀lé wá láti abroad. You shouldn't have invited me. You want to deny you don't know he has a woman?
A woman?
Yes.
Who told you?
Nobody told me. I've been calling. He has changed totally. Now I went to his room. He was talking to one Aduni girl. I don't know.
Oh, Aduni. Mopelola, please be calm. I promise I'll talk to him, and I'm very sure everything will be fine. Please.
I don't care. I care less. I'm going back to wherever I came from. Because I'm sick and tired. I'm sick and I can't be begging him. I was even talking to him. He was not even responding. I'm tired. You need to see, I was even talking. Go for me. Babe, I'll talk to your phone.
Mopelola, I will talk to him.
Let me just go.
Mope!
Please, babe.
Hey.
Máa wọlé lẹ́nu ọ̀nà yẹn. Ẹ wọlé.
Ẹ jókòó.
Ẹ rọra.
Ẹ káàbọ̀ mà.
Wo nǹkan tí mo bá no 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 no, mi ò fẹ́ anything.
Kí ni kí n fi ṣe yín lálejò?
Nǹkan tí mo bá wá òun ni mo fẹ́ lọ straight to the point. Wá bẹ́ẹ̀ pé kó fa ọmọ ẹ létí gidi gan ni.
Mi ò fẹ́ rí ní sàkání ọmọ mi mọ́. Kí ni dé? Ṣé tipa ni èèyàn máa fi fẹ́yàn ni? Olúkálukú ti lọ́ ń lọ ẹ̀. Kí ló tún lé ọmọ mi káàkiri fún? Òótọ́ ni pé initially mo agree pé nǹkan tó bá fẹ́ kó fẹ́ ra wọn, but as it is, ọmọ mi ti níyàwó tiẹ̀, kóun náà wá ọkọ tiẹ̀ síwájú, ó wá fẹ́ da wedding ọmọ mi rú. Kò jọ́ o, kò jọ́. Kò kìlọ̀ fún gan ni nǹkan tí mo bá wá bí nìyẹn.
Ẹ madam, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rọ́rọ́ àwọn ọmọ ọ̀sìn tá a bá ṣe sùúrù, wọ́n á gbé wa kọlura wa. Sincerely speaking, my best advice as far as this issue is concerned is that we should leave them to follow their heart.
Hey, stop it! Will you stop that? Don't tell me nonsense. Don't tell me that. I don't want to hear that at all. Just warn your daughter. Sọ fún ọmọ ẹ kó má sùn mọ́ sàkání ọmọ mi mọ́. If not, I will get her arrested. Kékeré leléyìí o, mi ò tí ì bẹ́ẹ̀ fa wàhálà nítorí pé ìwọ ló bí. Ó mì pé ìwọ gan-an òun ló kọ́. Òun ló kọ́ tó bó ṣe máa wá da marriage ọmọ mi rú. Bí bẹ́ẹ̀ kọ́, kí ló ṣe máa wá? At the last minute, kó fẹ́ wá da nǹkan tá ti tò, kó fẹ́ dàrú. Tí ò bá ṣọ́ra, ń máa pe ọlọ́pàá, wọ́n dẹ̀ máa arrest ẹ̀. Of course.
On what basis are you going to get my child arrested?
Oh, you just asking.
When has not become a crime?
You try me.
Ah, wàá mọ̀ wípé wọ́n ní mi ò ní. Àjọrí four corners of classroom ni. I mean, can you imagine? Àbí ìgbà wo nífẹ̀ẹ́ wá di wàhálà tó dẹ̀ṣẹ̀ báyìí? Ńlẹ́ olówó ogbó oníyẹ̀yẹ̀. Wàá bá mi ń bẹ̀, wàá rẹ̀ sí ọmọ mi.
Mopelola.
He never loved me.
What? I don't believe this.
Yes. I heard the conversation between him and Aduni, or whatever she's called. You need to see the expression on his face. I was there. I saw everything.
This is serious. Very serious.
I thought Bolaji truly loves me. I never knew he was cheating on me. Anyway, it's fine. I'm done with him. He can just concentrate on his girl. I don't care.
Mopelola, you have every right to be angry right now. But I'll advise you not to take a rational decision. I promise I'll talk to him, okay?
Nelson, it is not necessary. I have made up my mind. I can't just be with a cheat. I just... Thank you. Thank you. I won't take my leave. Thank you.
Jade, this is not...
Bọ́lájí.
Ma.
Màmá ẹ̀ ò ṣẹ̀ mí o. Ìwọ gangan ló ṣe tó dùn mí. Hey, má fìfẹ́ tán ọmọ mi o. O gbọ́ nǹkan tí mo sọ.
Mọ́mí, mo nífẹ̀ẹ́ Àdùnní tọkàntọkàn ni. Mo fẹ́ fẹ́ Àdùnní ni mi purọ́ tán.
O nífẹ̀ẹ́ tọkàntọkàn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó tọ́ ni pé inú ọkàn nìfẹ́ ń gbé. Àmọ́ màá fẹ́ kó rò dáadáa. Kò sẹ́dá tó wà láyé tí ò ní àléébù tiẹ̀ o. Mi ì wá fẹ́ kó di ọ̀la. Ọ̀la tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ òun nìyí ní gémú wáyé o. Kó wá máa sọ fún mi pé ẹ pẹ́pẹ́ sí kò measure up to your standard.
Mọ́mí, kò lè rí bẹ́ẹ̀ mà. Gbogbo nǹkan tí Àdùnní náà ṣe time lásán ni. We're gonna work together and she's gonna change totally.
I'm happy to hear that. And now I'll be the happiest woman on earth if you can do that for me. Ọmọ jẹ́jẹ́ lọkọ mi náà, ọmọ jẹ́jẹ́ làdùnní. Ó kàn jẹ́ wípé òun ló sọ̀rọ̀ ẹ̀ dà bẹ́ẹ̀. Gbogbo èèyàn pátápátá ló ní àgbélébùú tiẹ̀. Ṣé o ti rí bí àgbélébùú?
Mọ́mí máa gbé.
Wàá gbé.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run.
Ṣé mo?
Ẹ ṣé ọkọ mi. Mo dúpẹ́ o. Ọlọ́run ò ní yà yín.
Àmín.
Hello. BJ. Hey, how far? Hey, you remember those guys who I said they carry me that time? Alaye. Eh, àtúntò rí wọn o. Níṣẹ́ ló ń lé mi látàárọ̀. Ẹ má worry, energy tí ó ti yóò ṣáà ti wà mọ́tò tó jẹ́ pé àti lose wọn ṣá. Bẹ́ẹ̀ni, èmi wà níbi Ọlátúnjí Street yẹn. Ibi báyẹn, bá tó wà ń bẹ̀ yẹn, máa wọnú bẹ́ẹ̀ sìn. Màá dúró díẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n. Jọ̀ má pẹ́ o BJ, mò ń dúró díẹ̀. Ó ṣe my dear. Ó dàbọ̀. Ó ti ní òun bọ̀ o. Ẹ̀ á lọ ṣá, ó yá já lọ.
So tell me, ṣo mọ plate number mọ́tò yẹn?
Èmi ò rántí plate number o. Èrè plate number.
The last time tí wọ́n gbé ẹ yẹn, ṣé wọ́n ṣe nǹkan kan fún ẹ rárá?
Ọ̀ ṣe nǹkan kan fún èmi. Kódà gan-an náà, gbogbo nǹkan tí bá béèrè fún ló ń fún mi.
Kí la fẹ́ ṣe ń sìn?
Ah, come on, let me think of a plan. For now, lady yìí ò lè lọlé o. She needs to stay around me. Ó máa ní láti stay pẹ̀lú mi. Just for a while.
Okay.
Okay? Take it easy, man. Yeah. She needs to be with me.
Okay, sure.
Down! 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 You move. You fumble. Stay there. If you make you move, if you move, if I don't kill you, call me bastard.
Though your partner has confessed to us. And what we need from you now is to confirm what he has told us. Who asked you to kidnap her? See, if you don't talk, we're going to let your friend go because he has confessed and cooperated with us. Why you remain here and then you go to jail. Do you understand? Who asked you to kidnap her?
Ó sá lé àbí kí ló sọ pé orúkọ ẹ̀ ń jẹ́? À ń bẹ́ẹ̀ sọ òun lágídí. Wọ́n ti ròyìn fún wa gan pé ó lágídí. Wọ́n ròyìn fún wa gan. Wà á méjèèjì. Ṣojú wa easy. Àbí àjọmọ get inside. Ọmọ go outside and pick them ní wà. Má lágídí pẹ̀lú wa. Má lágídí pẹ̀lú wa. Kó lè pay fún ẹ.
Adunia be wetin dem dey call your name. As you see me so, I don keep person go. I don keep person. If they won't write Nigerian history, if they never write my name, Jojo, e never complete. Make I tell you something. If you tell me say you be Jackie Chan, I go tell you say me I be Jet Li.
Exactly.
If you dey waka for road, where you dey break bottle, me I go tell you say, underline me too, I dey waka for road. They don't point you well. The only thing wey better for you be say, as you see that so, just cooperate you. See this thing where I hold. I confirm oh. I feel waste you if you fumble. Okay?
Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ẹ́ sìn. I will advise you to cooperate. Just cooperate with us. Tó bá ti cooperate pẹ̀lú àwa, ìtókù kékeré ni. Do you get that?
Wait till you. Madam, this is your food.
Dàbí òkè ti sápò ṣá. I don tell you say until you tell me who send you make you come kidnap me, I no go chop your food.
You are sitting on a long thing. Fool.
My mom.
Yes.
How is that even possible?
You see, I'm afraid, but that's the truth.
Why would my mom do that?
I have sent my men to go and arrest her.
To arrest my mother?
Yes.
See, I understand what she did. I don't know why she did what she did, okay? But you can't arrest my mother. I mean, there has to be a way we resolve this and we curtail the situation.
See, I'm very sorry. There's nothing you can do about it. I am also acting under instructions.
Jesus Christ. Does that mean my mother is going to jail?
Well, as things stand now, I can't rule out the possibility that she'll be going to jail, but if things remain the way they are, then the courts will have to determine.
The court? Yeah. Oh, this is not good.
Madam, kí ló mú yín tẹ́ fi kidnap ìyàwó ọmọ yín? Ẹ kidnap ẹlẹ́ẹ̀kínní, ẹ tún kidnap ẹlẹ́ẹ̀kejì. Kí ni reason?
Officer, ẹ lè blame mi náà. Ẹ wo, ara ọmọ ló ta mí. Gẹ́gẹ́ bí abiyamọ, kò sẹ́ni tó máa lajú ẹ̀ lẹ̀ kó rí pé nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ sọmọ ẹ̀ kó dẹ̀ káwọ́ kò. Ṣe rí gẹ́gẹ́ bí ìyá tí ọmọ ti ara ẹ̀ jáde, tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ, a máa ń mọ̀, a máa ń feel ẹ̀. It's either on the breast, ká máa lálàá, tó bá jọ́kùnrin ó ní ibi tó máa máa yún wa, tó bá jẹ́ ètò obìnrin ló fẹ́ ṣẹlẹ̀ sí, ó ní béèyàn ṣe máa ní this itching sensation lórí ọyàn, èèyàn á ti mọ̀ pé ah, ó yẹ kéèyàn wà careful o. Ṣé wàá rí, not only that, mo tún wá lálàá burúkú kan.
Ọ̀yà
Le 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 le.
ó ṣe bẹ́bí mi. Ó yá.
Àfàdé ẹ ti lọ bẹ́ẹ̀ filẹ̀.
Kò wọlé.
Ó bad.
Kò wọlé mẹ́.
Bọ́lájí, kí ni gbogbo nonsense?
Ah, ìsè mọ́mì.
Màámi, kí ló ṣẹlẹ̀?
Bóyá ń lọ. Màmá ayé nìyẹn.
Kí ló.
Ìyá o.
Mọ́mì, what I go on?
Ìwọ ọmọ onílé ọlọ́nà ló wá di ẹni tó wá ń bárú eléyìí ṣe gbogbo nonsense ní títì.
Kí là ń ṣe?
Ẹ́
Mọ́mì, this is a welcome party.
níwọ̀ ta bí ní Amẹ́ríkà, ta tó ẹ l'Amẹ́ríkà, òun ló wá sọ̀rọ̀ ẹ di.
America is a mistake. Ìgboro ọgọ́ rẹ mọ́mì. Tá
Tá a fọ mi lọ bá ṣe Sílẹ̀ sílẹ̀ bébè.
Ní kí ni? Ìyá tó ń ṣẹlẹ̀ gangan. Ìyá máa tún kí ni bá lọ sọ̀rọ̀ ẹni àgbẹ̀ ṣe yìí. Ẹ jẹ́ kó rí yín pé o, máa gún yẹn ni o.
Màmá ẹ má jayà, kò yẹ má jayà, ẹ wá yà. Mọ́bí ẹ wá, wọ́n kọ́ pàtì là ń ṣe, mọ́bí ẹ má bọ̀.
Máa gún yàn, ìyá bẹ̀rẹ̀ lọ. Ẹ bá bọ̀ mí welcome party. Yayi.
Àwọn ti jáyà láyà, kí ló ṣe ẹ má farabalẹ̀ o, kí ló wá fún un?
DJ.
Àbá fi.
Mom, why are you sleeping here?
Ìgò, igbó, sìgá.
Ìgò. Igbó, cigar. What's going on? Me, you understand?
Ó ní mo ṣe wá ìgbésẹ̀ tí mo gbé pé kán bá mi fi kó sálé, kán bá mi kàn fi.
Ẹ̀yin lẹ sọ pé ká yọjú sí yín
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ojú ló ń rojú ṣàánú. Mo kàn fẹ́ assist yín in my own little way ni. Ìgbà tí ẹ ti sọ pé ẹ̀ ń wáṣẹ́, ẹ dẹ̀ mọ̀ pé ńsìn àti ríṣẹ́ kò easy fáwọn young people bí ẹ̀yin báyìí. So èmi kàn, ó kàn wá sí mi lọ́kàn pé nǹkan kékeré kan wà tí mo lè ní kẹ́ ṣe now. From there, ẹ máa graduate díẹ̀díẹ̀, ẹ máa máa bá lọ, so that at least every time owó á wà lápò yín. Ṣé rí, ó ní ọmọ tí ń fẹ́ kẹ́ gbé pamọ́ fún mi. Tẹ bá ti mú báyìí kẹ́ gbé pamọ́, kẹ́ tọ́jú ẹ̀ ni o. Ẹ gbọ́dọ̀ ṣe léṣe o.
ma. Kidnapping ni.
Ẹ dákẹ́ ẹnu ẹ, kí ni jẹ́ kidnapping? Ìwọ lè kidnap èèyàn ni. Ṣé kidnapping wá jẹ́ṣẹ́ tiẹ̀? Ìwọ ti ṣe rí? Ẹhẹ́n. Ilé ẹ kan máa gbé, ẹ gbé pamọ́, ẹ dẹ̀ máa tọ́jú ẹ̀ kó má jáde. Ṣé rí, tẹ bá ti ṣe iṣẹ́ ilé successfully tí ò sí any complications or any hindrances quietly, ṣé rí, within 3 to 4 months, màá bá yín wá white collar job tẹ́ sọ pé ń wá. Màá dẹ̀ make sure pé salary ẹ̀ nǹkan tó jẹ́ pé inú ẹ̀yin gan máa fi dùn ni.
Ẹ ṣe gan ma.
Kò sọ pé ẹ má worry, ṣé rí, títí ìrọ̀lẹ́ ẹ̀rí alert máa fún yín lówó fún iṣẹ́ kékeré tẹ́ fẹ́ ṣe, ẹ ṣáà ti ṣe dáadáa.
All right, no problem. A ti parí ẹ̀ báyìí.
Ẹ consider pé a ti ṣe.
Ó ti ṣe ṣe.
Nǹkan tí mo ti rí tó ṣẹlẹ̀, òun làyà mi wá já. Mo wá fi rò ó pé kí ni mo lè ṣe òun bá dàbí ọgbọ́n pé kí ọmọ mi kó travel lọ ìlú òyìnbó. I should go abroad for a while. Maybe with time, he will get over the relationship or come they separate finally. While he was away for about 6 months. During that period, àbúrò ẹ̀ connect ẹ̀ mọ́ lady tó fẹ́ fẹ́. Wọ́n padà wálé. We were preparing for the wedding, everything was going on fine. Èmi dẹ̀ feel pé ìfẹ́ Ọ̀sánlé ó ti ṣí kúrò lọ́kàn ẹ̀. He was ready for the marriage. But just of a sudden, Ọ̀sánlé tún padà. So ni mo ṣe ní pé lẹ́lẹ́kejì kan bá.
Honestly, ẹ̀yin lẹ bọ̀rọ̀ jẹ́ o. Ẹ bá má ti jẹ́ ká release ẹ̀ bọ̀rọ̀ ẹ bá ṣe release ẹ̀ yẹn.
Kò ṣe nǹkan kan, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Èmi náà mọ̀ pé bó ṣe máa wá end rẹ̀ tó ti yé yín, ẹ fi yẹn lẹ̀.
Ṣé tẹ rí mọ́mì? Ṣé rí àwọn méjèèjì tẹ̀ ń wò yìí? À ní the white collar job wọn. À kò tí kò táyé fi ṣe. Ṣé rí ìtẹ́ tí mú wá ẹ̀ ṣáà máa mú wá ká máa ṣe, ẹ máa mú wá ká máa ṣe, ẹ máa mú wá ká máa ṣe. Ṣé rí èyí tá a ṣe last year yìí? Ẹ mọ̀ bá àmọ̀ bọ́n yìí. Ìbọn la fi mú.
Ẹ Daniel ló bọ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ fẹ́ kó mi sí wàhálà nìyẹn. Tó tẹ bá lọ ṣìbọn yìí ńkọ́?
Mọ́mì, kò sọ tá ń bẹ̀ á lè ṣe bọ́n yẹn.
Ẹ wò, eléyìí tí mo fẹ́ kẹ́ ṣe ń sìn, ẹ gbọ́dọ̀ lò bọ́n. Mo kìlọ̀ fún yín, mo ní ẹ gbọ́dọ̀ ṣe léṣe, ẹ gbọ́dọ̀ hàmẹ̀. Ṣebí nǹkan tí ibú wà ti bọ́n, ẹ má try ẹ̀ mọ́.
Kò tá a bá níbọn kò yí sí.
Àní pé kẹ́ má lò bọ́n mọ́, ṣé nǹkan ṣe ẹ nì?
Ok.
Àbẹ́ ẹ fẹ́ ṣe mọ́?
Ah. Ṣe ní ṣe. Ṣé tiẹ̀ rí tá a bá ti máa gbé sí i? Àbí ká gbé lọ sílẹ̀ Haúsá?
Òun ti jùjì ẹgbẹ́ ìtòsí.
Ṣé by cash nísìnyí àbí alert náà láti máa?
Alert.
Alert.
Wọ́n ṣàfipamọ́ fún mi so that a lè parí wedding tá à ń ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ, mi ò ní intention láti hurt or anything, just to keep her safe somewhere.
Mọ́mí Bọ́lájí, ẹ ṣe nǹkan tó tó yìí. Ha! DPO, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I beg you in the name of God, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká settle kìíní síbi, ẹ jọ̀ọ́. She has realized her mistake. She's not going to do this anymore. Ẹ jẹ́ ká bury kìíní síbi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. Ẹ jọ̀ọ́.
Oga DPO, ẹ mọ bó ṣe ń lọ. Because she be my boyfriend mama, we go just bury this case. Mo no take am go court àbí do wetin you wan do. Kàfílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀, ṣó yé yín? You understand? Just leave mama. Ìyá mi nìyẹn. Ó pa yín sórí kókó kó dẹ̀ máa lọ. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Madam, kò rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. There's nothing we can do. Cases méjì lẹ́ni sìn. Ẹ̀ ń bá àwọn fà á, ẹ tún bá Federal Government of Nigeria, ẹ̀ ń bá wọn fà á. Tí family ẹni tẹ́ jí gbé bá ní pé ká fi yín sílẹ̀, you still have a case to answer with the federal government of Nigeria. And federal government of Nigeria kick against kidnapping. You see, kidnapping is a very serious offence. Mo rò pé ọ̀rọ̀ mi yé yín.
Ilé ayé ló mọ̀, jàgídíjàgan, ìwàkiwà. Gàṣe jẹ́jẹ́ níyì ọmọlúwàbí. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Bóyá kò ṣe jẹ́jẹ́ kò sí mẹ́dọ̀ ilẹ̀ yọ̀gàn. Àmọ̀kànmọ̀kàn ló kó bọ́mọ tó fàgbà jáde. Àmọ̀kànmọ̀kàn ló kó bọ́mọ tí kò gbọ́ rárá. Aṣẹ́wó ghetto. Aṣẹ́wó ghetto. Gbẹ̀yìn ní ọ̀rọ̀. Gbogbo ẹ̀yìn kò ṣàtúnṣe. Ohun tí ń tán lọ́dún eégún tó máa lágbà fàgbà kàràjẹ pàfẹ́rẹ́gbà. Gbàṣẹ jẹ́jẹ́ níyì ọmọlúwàbí. Orúkọ rere sàn ju wúrà fàdákà lọ. Bóyá kò ṣe jẹ́jẹ́ kò sí mẹ́dọ̀ ilẹ̀ yọ̀gàn. Àmọ̀kànmọ̀kàn ló kó bọ́mọ tó fàgbà jáde. Àmọ̀kànmọ̀kàn ló kó bọ́mọ tí kò gbọ́ rárá. Aṣẹ́wó ghetto. Aṣẹ́wó ghetto. Aṣẹ́wó ghetto. Ilé ayé ló mọ̀. Jàgídíjàgan, ìwàkiwà. Gbẹ̀yìn ní ọ̀rọ̀. Gbogbo ẹ̀yìn kò ṣàtúnṣe. Gbàṣẹ jẹ́jẹ́ níyì ọmọlúwàbí. Orúkọ rere sàn ju wúrà fàdákà.